Become part of our social life, and the government seems not to be doing enough to stem the activities of the ritualists. We advise our people to be vigilant and to avoid dark and lonely locations. We also need to emphasize that we should all take, we should not take, we should all take our health status seriously, avoid eating all what you see, and ensure hygiene is paramount, especially when eating at local restaurants. As promised on this platform about 2 weeks ago, we have written and published an open letter to Kabiyesi Oba Sikiru Adetona, His Royal Highness, on his conferment of chieftaincy title of Gbobaniyi of Ijebu land on El Rufai. We plead with everyone to circulate this letter until the Kabiyesi take notes and all other Kabiyesis take notice of it. No longer should we look or allow politicians to rubbish our traditional institutions without speaking up. They are because we are. This is our social responsibilities. This is our news update for today. My name remains Bimbola Marquis. Odùduwà gbè wá o, kò ní gbọ̀dàlẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́. Over to you, sir.
Yeah, thank you very much for the news update, Ms. Marcus. The next program is A Kò Lè Gbàgbé video by Barrister Ogedengbe. Fasayo.
A kò lè gbàgbé.
Pípa àwọn ènìyàn wa láti ọwọ́ àwọn Fúlàní.
A kò lè gbàgbé.
A kò lè gbàgbé ìfi Fúlàní Sẹ́ríkì joyè ní ìgbèríko wa.
A kò lè gbàgbé.
Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti gba ilẹ̀ ayébáyé wa.
A kò lè gbàgbé.
Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti múnisìn títí ayé láti sọ wá di ará nílùú bàbá wa.
A kò lè gbàgbé.
Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti sọ àwọn obìnrin wa di àkísà orí àtìtàn nílùú wa.
A kò lè gbàgbé.
Ìsọ Fúlàní di òmìrán tí ẹnikẹ́ni kò lè fọwọ́ kàn lábẹ́ òfin pẹ̀lú ìwà ọ̀bàyéjẹ́ tó wà lọ́wọ́ wọn.
A kò lè gbàgbé.
Ìwọlé bánijà lóru ọ̀gànjọ́.
A kò lè gbàgbé.
Ìgbìyànjú Fúlàní láti sọ ìlú wa di tiwọn àti láti gba ilẹ̀ ìbí wa pẹ̀lú àwọn ẹbí wọn láti orílẹ̀-èdè adúláwọ̀ Áfíríkà láti jẹ́ kí wọ́n lè máa gbé igbá orókè nínú ètò ìdìbò.
A kò lè gbàgbé.
Èròǹgbà àwọn Fúlàní láti fi owó ṣe ẹ̀tànjẹ fún àwọn ènìyàn wa láti gbàgbé ìpolongo fún àdádúró àwọn Yorùbá.
A kò lè gbàgbé.
Ìfìmọ̀ṣe ọ̀kan àwọn Yorùbá láti ní orílẹ̀-èdè tiwa fún ìrandíran àwọn ọmọ wa.
A kò lè gbàgbé.
Àtìmọ́lé àwọn ènìyàn wa, àìbìkítà ìjọba Fúlàní fún pípa àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá.
A kò lè gbàgbé.
A kò ní gbàgbé. Ìpínlẹ̀ Yorùbá di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí rárá. Yorùbá, ẹ jí, ẹ má sùn o, Oòduà gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ á bálẹ̀ lọ. Ìkéde láti ẹnu Yorùbá Nation Global Directorate.
Right, thank you, Barrister Ogedengbe. The next program is Appeal for Funds by Apostle Raphael Adebayo. Ṣé wọ́n wà they in or is it in or? Ṣé wọ́n wà nulẹ̀ àbí wọ́n síbí?
I can't see him here.
Okay. So if that is the case, I think I will have to do it. Hello?
Yeah, that's fine.
The house. Mo ní kí n kí yín o on behalf of the director of the directorate, Princess Adeola Ataero Ọlámíjùlọ. Mo ní pé kí n kí yín fún ọdún o, àṣèyí ṣàmọ́dún o, ọdún á yabo fún wa o, 2024 á yabo fún wa o. Ẹ jọ̀ọ́, mo ní kí n tún wá bẹ̀ yín lọ́wọ́ ẹ̀ ní o nípa owó tí a fi ń ṣe nǹkan tẹ máa ń fún wa lóṣooṣù, lọ́sẹ̀ẹ̀sẹ̀, bó jẹ́ pọ́n 5, bó jẹ́ pọ́n 10. Ẹ mọ̀ pé àwa ò kí ń kówó jẹ ń bí báyìí. I think by January a máa send the statement sí yín for the past few months, so ẹ rí bí a ṣe ń náwó, bówó ṣe ń wọlé, bá a dẹ̀ ṣe ń náwó, bówó ṣe ń jáde, àwọn nǹkan tá à ń fowó ṣe, owó tẹ̀ ń fún wa. Mo mọ̀ pé Ọdún wà ń ta nísìnyí. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ bá ní kẹ́ máa fi ràn wá lọ́wọ́ ló ní gbogbo ìgbà, torí tí kò bá sí yín, mi ò rò pé program tá à ń ṣe yìí, ìpàdé tá à ń ṣe yìí, ó lè ṣeé ṣe fún wa. So Ọlọ́run á bùkún yín o. Bó jẹ́ pọ́n 5 ni, bó jẹ́ pọ́n 10 ni, bó jẹ́ $5 ni, bó jẹ́ even gan dollars tó kéré jù gan, tó bá jẹ́ yẹn ni, ẹ jọ̀ọ́, ẹ fi máa ràn wá lọ́wọ́. Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ mọ bẹ́ ṣe máa ń fún wa lówó. Website wa, directorate, wọ́n máa gbé sí ìkànnì nísìnyí láti fi hàn yín bẹ́ ṣe máa fi owó ránṣẹ́ sí wa láti máa fi ṣe àwọn nǹkan tẹ́ fẹ́ kí a máa ṣe ní gbogbo ìgbà, láti máa lè fi ran àwọn tó wà nílé lọ́wọ́ tí wọ́n bá wa mójútó ilẹ̀ wa. Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o. Ọlọ́run á máa wà pẹ̀lú yín, á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa náà. Ọwọ́ yín ò ní kàn sálẹ̀ o àpò. Ẹ ṣé gan ni. Thank you. Barrister Ogedengbe, over to you, please.
Thank you. Thank you very much. Ẹ ṣé sir. Ọ̀rọ̀ láti gbọ́ yẹn o.
Then the directorate director by
Ní ti kíkí ọmọọba akíyí tẹ̀sọ́ tẹ̀sọ́, akíyí tọlógun tọlógun. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọmọọba kì í ṣe bí ẹrú tàbí ojó. Ìdí rèé tí àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Nation Global Directorate ṣẹ̀ṣẹ̀ kéde yìí o. Kí èkúlé gbọ́ kó sọ fún toko, kádò gbọ́ kó lọ rò fún ọbẹ̀. Pé ilé ti yá kì í sọrí lásán o, òdodo ọ̀rọ̀ pàtàkì tó gbọ́dọ̀ máa wà lọ́kàn gbogbo wa ni. Gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe kọ́ wa, àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ení tere, èjì tere, owó onírú, owó oníyọ̀ kì í ṣe owó tẹ́jọ́ tàbí ọ̀bọ kó jẹ o. Ọmọọbabìnrin Adéọlá Atáyẹ̀rọ Ọlámíjùlọ tó jẹ́ olórí èbúté ẹgbẹ́ Yorùbá Nation Global Directorate àti gbogbo ọmọ ẹgbẹ́ rẹ̀ ní ìgbàgbọ́ kíkún nínú wípé kò sí ẹni tó lè kó owó wa jẹ o. Yorùbá Nation Global Directorate ní ìgbàgbọ́ kíkún nínú bá a ṣe ṣe àkóyawọ́ ìṣirò tó péye àti ọgbẹ́ inú nínú ètò ìṣúná láìsí bayọ́báyọ́ kankan nínú owó ìlú. Ikán, ejò tàbí ọ̀bọ kì í kówó jẹ lọ́dọ̀ tiwa. A sì ní ẹ̀rí àti olùjẹ́rìí rẹpẹtẹ nínú ohun tí à ń ná owó sí ni ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Àwa máa ń kó owó jọ ni, a kì í kó owó jẹ. Ẹ̀rí tó dájú ni wípé gbogbo ẹni tó bá dáwọ́ sínú ẹgbẹ́ wa pátá ni wọn yóò máa gba ẹ̀rí ìfowóránṣẹ́ wọn tá a mọ̀ sí statement of account lóṣooṣù. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá o. Ẹ fi owó ṣọwọ́ sí wa látòrí ẹ̀rọ ayélujára wa www.yorubanationgd.org. Odùduwà gbè wá o, ṣùgbọ́n kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ àti olè tí wọ́n ń fi ìjàngbara òmìnira Yorùbá pawọ́ fúnra wọn. Yorùbá Nation Global Directorate lolùkéde.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára.
Thank you for the announcement, Barrister Ogedengbe. The next program is that Barrister Olatayo Ogedengbe will stand in for Princess Adeola Atayero Olajumilo Olamijulo speech for today.
Olúwatóní, come here o.
Thank you very much, Mr. Kolade. Ẹ ṣé gan. Mo kí gbogbo ilé o, a kú ọdún, a kú ìyèdún. Oore àwọn ní.
Where are you now?
Ẹ jọ̀ọ́ má bínú, jẹ́ kí n mute àwọn tó ń sọ̀rọ̀. Thank you. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé o. A kú ọdún, a kú ìyèdún. Orúkọ tèmi ni Ọlátayọ̀. Mo ní oore ọ̀fẹ́ láti dúró, how do we say, stand in, láti ṣe aṣojú fún màmá wa, the directorate director, Princess Adéọlá Atayero Ọlámíjùlọ. Màmá ní kí n kí gbogbo ilé pátápátá. Àárọ̀ yìí ni àgbà fún nǹkan pé there's a family gathering and obviously the issues, àwọn nǹkan tó fẹ́ ṣe níbẹ̀ kò ní jẹ́ kí màmá lè wà pẹ̀lú èmi, but wọ́n ní lágbára Ọlọ́run wípé nínú ọdún tó ń bọ̀ pé gbogbo wa tún jọ máa wà pọ̀.
Ara rẹ̀ pẹ̀lú àlàáfíà la máa fi pàdé. Pàtàkì jùlọ, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ẹ ṣé, ẹ kú ìfọmọṣe, ẹ dẹ̀ kú ìfẹ́ tẹ́ ẹ ní fún orílẹ̀-èdè wa, Yorùbá Nation, pé àwọn dúpẹ́ gbogbo ìgbà tí fífún encouragement àti gbogbo nǹkan tẹ̀ ń ṣe, wípé pàtàkì jùlọ lásìkò tó burú, pé bá a ṣe lè sọ pé kí n burú burú kó má ku ẹnìkan mọ́ ni, pé ẹ jẹ́ kó rẹ̀ yín, ẹ jẹ́ kó sun yín, ẹ dẹ̀ ṣíwọ́ gbogbo nǹkan tí ẹ ti ń ṣe ní àti ẹ̀yìn wa. Màmá ní kí n sọ fún yín pé Odùduwà á gbè wá o, pé Ọlọ́run á dẹ̀ sọ agbára di ọ̀tun, wípé ká dúró ṣinṣin, ká má níbẹ̀rù, ká má ṣojo, ká dẹ̀ máa gbára wa níyànjú, wípé àwọn ní ìdánilójú wípé iṣẹ́ wa kò ní di iṣẹ́, wípé so kí n kí yín kú ọdún tuntun, pé ara rẹ̀ la máa fi ṣe ọdún tó ń bọ̀ nínú ayọ̀ àti àlàáfíà ni o. Ó jẹ́ ṣókí ohun tí màmá ní kí n fi tó gbogbo ilé létí lẹ́ni. Gẹ́gẹ́ bọ́n dẹ̀ ṣe máa ń sọ wípé àwọn ò ní dalẹ̀ o, àwọn wọ́n jẹ́ Díọlá Àtayọ̀lá mi jùlọ, pé àwọn ò ní dalẹ̀, pé ẹ̀yin ń kọ́ o, èmi ò ní dalẹ̀ Yorùbá
Èmi Kọ́ládé ò ní dalẹ̀ Yorùbá o.
Àṣẹ. Thank you.
Yeah.
Over to you, Mr. Kolade.
Yeah, the next program is the introduction of the panelists by Barrister Ogedengbe.
Okay. All right. Thank you very much. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orí ìyá wa. Báwo mo ṣe lè pe sister gan báyìí, kò tiẹ̀ yé mi. Ẹ́ ẹ̀yin náà nìyálòde. Ẹ̀yin ni Wòlímàt. Ẹ́ ẹ̀yin ni áńgẹ́lì tó ń gbórí ilẹ̀. Mi ò rí ojú yín o, sister. Torí kíní tí bàbá Sàlátì gbé sójú jíngì yìí láàárọ̀, ó tún lè. Ó lè díẹ̀, mi ò rí o. Sister, I'm going to spotlight you. And ẹ ṣe ti rí nsìn, ẹni ńlá ní ṣe nǹkan ńlá. Ẹ wo, ẹ̀yin náà ti wo jíngì tí sister gbé sójú. Ẹ wò náà, ẹ̀yin náà ẹ wò. Dr. Yefule, ẹ wò ìyàwó, ẹ wò ìyàwó yín o. Ìyàwó Ìjẹ̀bú, ṣe ti rí ìyàwó yín báyìí o. Ẹ
Ó dàbí ẹni pé a máa increase owó ọbẹ̀ yẹn o.
Ẹ ti rí.
Because mo gbádùn glasses yẹn.
Wọ́n ní Ohun rere nìjẹ̀bú ń ṣe o. Ṣé ẹ ti rí báyìí? Ẹ àgbọ̀ yín, sister. Your glasses, I mean you're muted.
Sorry, I didn't realize. Mo ń bọ̀.
Ṣé recommended glasses leléyìí ni àbí?
Lóyè rẹ̀ kì í tiẹ̀ ń ṣe àwọn diamond tẹ gbé sójú yìí.
Ṣé recommended glasses leléyìí ni?
Ẹ accountant, ẹ fẹ́ mọ̀dí abájọ, ẹ lè mọ̀dí abájọ.
Ah, ok, ẹ má bínú. Mo kàn ń béèrè náà nítorí eléyìí Eléyìí bóyá Christmas gift yín ni.
Ẹni kán béèrè lọ́wọ́ bàbá ọkọ yín. Ẹ bàbá ọkọ yín á dá wọn lóhùn.
Ẹ má worry, ìyálóde, a máa increase owó ọbẹ̀ yẹn. It has to increase.
Ẹ ṣeun sà, nǹkan tí mo fẹ́ gbọ́ gan nìyẹn.
Ọ̀gá wọn ti lẹ kúkú láìkí owó àti Ìjẹ̀bú àti ìyàwó wọn. Ẹ̀ka ẹ wọ́n lè láìkí owó.
Gbọ́dọ̀ láì
Olúwa ṣeun. Welcome, sister. God bless you and it's nice to see you again.
A kú àlàjọ ọdún o.
Olúwa ṣeun. And ẹ jẹ́ kí n pe àwọn màmá wa, Mrs. Sandra Popola Obi, káwọn náà kàn join wa. Èní àti mọ ibi tí capital Yorùbá Nation máa lọ báyìí. By the time tá a bá fi máa pe everybody jáde, àti mọ ibi tí capital ń lọ. Gbogbo nǹkan tí ń evolve naturally. Èmi ò tiẹ̀ kí àbí tí ì bá lọ kó ṣàtijẹ́lẹ̀ Yorùbá yìí náà ni. Àbí ilẹ̀ káàárọ̀ òjí mi òjí bí ibẹ̀ ni. Ká wá pe bàbá Akíní apá ti bàbá ká mà ní ti màmá. Ẹ jẹ́ ká pe tẹ̀tún rí nsìn náà, Ìjẹ̀bú yìí náà ni gbogbo compass yìí, Ọlọ́run ló mọ bọ́n ṣe design rẹ̀. Ìjẹ̀bú ni gbogbo ẹ̀ ń lọ láàárọ̀ yìí o. A mú Ìjẹ̀bú, a tún mú ìyàwó Ìjẹ̀bú dání. Ọ̀gá o, it is well. Thank you very much. Welcome to the podium. Happy New Year in advance. I wish everybody a prosperous New Year in good health.
Amen.
Amen.
Amen. And Mr. Kolade, over to you. What?
Yeah, ẹ ṣé. Thank you for the introduction of the panelists. And ẹ̀yin náà lẹ máa ṣe onígbọ̀wọ́ question and answer yẹn fún wa, Barrister Ogedengbe. So over to you again.
Thank you. Ẹ ṣé gan. Thank you very much. Ẹ jẹ́ kí n wo àwọn ìbéèrè tí wọ́n fi ṣọwọ́ sí mi. Okay, thank you. Mo ti rí àwọn questions yẹn. Ó dàbí pé ẹ jọ̀ọ́, tí olóòtú bá dé, tẹ́ bá fẹ́ relieve me, that's fine, but if not, I will continue. Ẹ ṣé gan.
Okay.
The first question, ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ ìyálòde. Wọ́n ní ìyàn wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí kì í ṣe ìròyìn rárá ni wípé báwo ni a ṣe lè ṣe dé erékùṣù àìṣe àgbẹ̀ mọ́? That is, there is austerity in Nigeria. That is no news. The news is, how did we get to the stage where serious agricultural efforts died in our land? Kí ló fà á tó jẹ́ pé ìlú tá a ti ń kọ iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè, ìwé kíkọ́ láì sí ọkọ́ àti àdá kò rí pé kò complete? Pé kí ló fà á tó jẹ́ wípé èèyàn wá bẹ̀rẹ̀ sí lórílẹ̀‐èdè Yorùbá, tó jẹ́ pé tá a bá dúró de àwọn ẹ̀yà míì ní Nàìjíríà, tòmátò ò lè wọlé, atarodo ò lè wọlé? Báwo ló ṣe ṣe tá a fi débi, ìyálòde?
Bí a ṣe débẹ̀, kó ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ẹni tó bá máa ń listen sí àwọn music Sunny, Sunny kọrin kan gbà kan tó ní kò ságbẹ̀ mọ́ lóko, ará oko ti darí wálé. Bàbá àgbẹ̀jọ sí ó ti mú bàbá ẹ̀ wálé o, kò ságbẹ̀ mọ́ lóko. Ìgbà yẹn ni problem ti ń ṣẹlẹ̀. Nígbà tí à ń rí owó, bóyá owó òdòjì náà sọ ńgbà náà pè tí gbogbo ẹ̀ ń lọ party ń kọlu party, kò séèyàn kankan tó fẹ́ lọ sóko mọ́. So everybody want to educate their children, which is fantastic, but ní ìlú yìí, àwọn àgbẹ̀ tó àwọn farmers ló lówó jù. Téèyàn bá lọ sí bíi Belgium or France, tó wáyé pé ó drive through Calais àti Dover, ẹ máa rí acres tán máa gbin oríṣiríṣi sí, ẹ rí àwọn màálùú yẹn nínú ọgbà, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló ni ó wà. But mistake tí èmi fi pé a ṣe nígbà tí gbogbo wàhálà yẹn ti ń ṣẹlẹ̀, kò sí kòkó mọ́, kò sí anything mọ́. Mistake tá a ṣe ń gbà yẹn, ó yẹ kí wọ́n fi bí wọ́n ṣe ń ká kọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, because gbogbo ẹ̀ náà, ọ̀rọ̀ burúkú ò ń dá lórí kúrò lórí alábàáhùn, àwọn náà la tún máa come back to. Ló yẹ ń gbà yẹn kí wọ́n ṣe bí wọ́n ṣe ń ṣe ń bí tó máa ṣe irrigation, ṣe this, ṣe that, kọ́ máa kọ́ wọn bó ṣe máa preserve oúnjẹ and all that. They didn't do it. So, but now, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, àwọn Fúlàní là ń blame pé àwọn ló jẹ́ kí àwọn àgbẹ̀ lọ sóko. Ẹ̀yin bàbá àtìyá mi, ẹ má bínú pé mo máa pòwe. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀. So ọ̀rọ̀ àgbẹ̀ yẹn ti wọ́ wá látilẹ̀. Oúnjẹ tí tàwa rí, gbogbo wa wá rì láì, everybody fẹ́ di táì, kò sẹ́ni tó fẹ́ lọ sóko. Àwọn tó wà bí náà wà educated tó ń lọ sóko. They know how to do things. They were educated, they are not illiterate. So tó bá pẹ́ ìgbà yẹn ni àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ti fi iṣẹ́ àgbẹ̀ yẹn, agriculture yẹn sí number, bó tiẹ̀ ṣe number two priority. Eléyìí tí àwọn málà wa ṣẹ̀ṣẹ̀ wá ń lọ sínú oko yẹn, maybe, just maybe, it might not happen like that. And also, àwọn nǹkan tá a ní, tó bá yẹ pé a lè preserve ẹ̀, kò sí iná tó fẹ́ fi preserve anything. Bọ́ra tomato, wọ́n gbọ́dọ̀ jẹ́ ńjọ́ yẹn, mọ̀ jẹ́ iná tán, wọ́n gbé sínú fridge or freezer, wọ́n máa máa múná lọ pẹ́pẹ́pẹ́pẹ́ tí gbogbo ẹ̀ fi máa bàjẹ́. So nǹkan tó fà á látilẹ̀ náà nìyẹn pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọn ò ṣe dáadáa. A lè blame Fúlàní until we blow in the face.
Tó wáyé pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n sọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ yẹn tí gbogbo ẹ̀ ń lọ dáadáa, at least the little one tó ní kálukú bá ń ṣe ní abúlé ẹ̀, á lè preserve ẹ̀, ebi ò ní pa. So èmi believe pé láti ilẹ̀ ni kinní ẹ̀ ti wọ́ wá kó tó di pé àwọn tí àwọn pààyàn darandaran darandaran wọ́n wá yín sí gbogbo ẹ̀ wá ó wá dojúrú. And plus, tomatoes tí àwọn málà wá ń tà fún wọn ní Èkó, nìbàdàn, Ọ̀yọ́ State náà ti ń kó wá. Wọ́n náà máa rà á ní bíi 1,000, á wá tà ní 7,000 ní ọjà. It doesn't make sense. So nǹkan tẹ̀mí fi pé ó kọ̀ sí wàhálà tá à ń ṣe lọ́wọ́ nìyẹn tó wà ní farming tó wà ní orílẹ̀-èdè Yorùbá nìyẹn. Ẹ ṣé.
Thank you very much. Ẹ ṣé gan. Mi ò mọ̀ bóyá Dr. Yefule fẹ́ bá wa kún màmá lẹ́yìn. Ẹ ò mí ìtara yín sà.
There we are. Owó ọbẹ̀ tí mo send, tí mo ní kí daddy send sí ìyálóde, kò tètè débẹ̀ náà, wá mú mouse mi lọ́wọ́, wọ̀ jẹ́ òṣìṣẹ́.
Mo ti rówó yín gbà sà, ẹ má bínú.
Ẹ ṣe ṣe ni pé mouse ẹ ti ń ṣiṣẹ́ ń sìn, mo ti unmute ara mi, ẹ ṣe.
Ẹ ṣé.
Mo máa kí ìyálóde lẹ́yìn totally ní gbogbo nǹkan tó ń sọ, especially ibi tó òwe tó pa pé amúkùn kíní kan orí ẹ wọ́ bẹ̀ẹ̀ tó wò láti sàlẹ̀. That's a very, ó wà very important gan-an ni. Ṣé ní nǹkan tó ń ṣe wá táàrí oúnjẹ jẹ Nàìjíríà, gẹ́gẹ́ bí ìyálóde ti sọ, mo máa put it in a slightly different perspective or add a different perspective. A gbọ́dọ̀ go back to colonialism. Láyé àtijọ́, ìgbà tí Western education kọ́kọ́ dé ọ̀dọ̀ wa, the Western education yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe láti create our elite class tó ń gba £6.10 lóṣù, ó yá, ó di £17 lóṣù. Bẹ́ẹ̀ táwọn àgbẹ̀ tó wà nílé, wọ́n decrease iye owó tó ń ta produce wọn, or rather tó ń ra produce lọ́wọ́ wọn. So àwọn tó ti ń ta produce wọn £2, £3, wọ́n máa rà lọ́wọ́ wọn ní £1. As a result, kò look very good. Kò sí ẹni tó wá pray pé kí ọmọ ẹ̀ dúró gẹ́gẹ́ bí àgbẹ̀ mọ́, especially after primary six, tó lè lọ sẹ́kọ̀ọ́ or Ìbàdàn láti lọ ríṣẹ́ £6.10. So èyí ò dẹ̀ lè blame àwọn colonialist. They came for a purpose. I better understand. Bá ti ń bú Gẹ̀ẹ́sì, Faransé, Portuguese, Pààyàn, we have to understand that they came for a purpose. Wọ́n dẹ̀ achieve purpose wọn, which is to get out of Africa as much as they possibly can, they underdevelop Africa. So after independence, our neocolonialist elements àti ni wọ́n continue the same thing. Àwọn political elite wa tó tún wá take over, wọ́n tiẹ̀ reverse the trend yẹn rárá at all. So much so that farmers are the poorest paid people in our society. Subsistence farming dẹ̀ là ń ṣe, wọ́n encourage farming fún wa. Èmi rántí pé way back, probably in the early 70s or maybe late 60s, ní US start kìíní kan tó ń pè ní 4-H, tí gbogbo àwọn universities tó wà ní farming area tó máa conduct classes fún àwọn farmers, new ways of producing things, economical way of production. So much so tó yẹ pé even àgbà tó yẹ pé àgbẹ̀ tó yẹ pé high school diploma nìkan ló ní, or tí ò tiẹ̀ ní, he was aware at a level to really understand the most modern concept in agriculture. Àwọn èèyàn wa àṣeyẹ fún wọn. So trend tó ti start láti colonial days yẹn la ṣe ń continue títí dọ̀la, until tí àgbẹ̀ bá bẹ̀rẹ̀ sí make owó. Orin tá à ń kọ, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Kò wà relevant sí wa rárá mọ́ at all. Báwo ni iṣẹ́ àgbẹ̀ máa ti wà relevant sí mi, kémi dúró sí oko wa ní Orúbọ, kí n máa gba £1, £2 or ₦1,000, ₦2,000, kí àwọn tó dẹ̀ wà nìbàdàn, ní Abẹ́òkúta, lẹ́kọ̀ọ́ tó ń gba hundreds of thousands of naira? I don't want to stay there. Mi ò rò pé anybody tó ní sense máa fẹ́ stay ń bẹ̀. But gbogbo wa náà a lè think collectively ni pé tí èmi àgbẹ̀ number one tí n bá dúró sílé, èmi àgbẹ̀ number two tí n bá dúró sílé, ta ni máa cultivate? People don't think about that. Iṣẹ́ good government ni láti help àwọn èèyàn think about that. Àwọn instrument tó tún lè lò, kì í ṣe kó máa lo poverty as a weapon, but they have to make sure pé àwọn farmers are well well compensated. Ìgbà míì, subsidy tó ń fún wọn fún petrol yẹn, ìgbà míì àgbẹ̀ ló yẹ kó gbà á. Ní US ń bí, àgbẹ̀ máa ń gba farming subsidy every year. Farmers here, and I'm sure in England and in Europe, are among the richest folks. Middle class mo ń sọ bí sọ kí ni bẹ́ẹ̀, they are comfortable in their farm. Kò sí àgbẹ̀ tí ò ní internet l'Amẹ́ríkà ń bí o. Kò sí àgbẹ̀ tí ò ní internet àti advanced computer lọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ lè access free program on how to do certain type of farming. The Department of Agriculture ti ensure yẹn. So tá a bá lè ṣe yẹn, ebi máa pa wá, even though a ní ilẹ̀ tó wà more fertile than other places on earth. Olótùú.
Ah, ẹ ṣé gan, bàbá wa, thank you very much. Kí n tó lọ sọ́dọ̀ àwọn màmá wa Mrs. Popola, and mo fẹ́ kún yín lẹ́yìn wípé ní United Kingdom kò yàtọ̀ náà. Ní UK, the farming community is so beautiful. The serenity of the farming community is unbelievable, and the quality of life tó ń lò ó better gan ju tàwọn tó ń gbé ìgboro lọ. Gbogbo nǹkan modern technology pátápátá ló wà ńbẹ̀, internet ní o, everything that you can think of. And wọ́n ní community tó yẹ pé ó fine láàárọ̀, even tó bá meet, tó yẹ pé wọ́n lè jẹun, wọ́n ní a lot of beautiful things within the villages tó ti ń dáko. So maybe I'm saying this so that when in future anybody is looking at this program and maybe they want to go into farming, it's something they can consider. Pé àwọn náà tiẹ̀ fẹ́ make irú nǹkan báyìí happen. Kí ni ìdí tí mo fi sọ yìí? Mo ti rí àwọn private estate tó jẹ́ pé borough ló ní ní London, tó jẹ́ pé individual ló ní wọ́n Nàìjíríà. Ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ nìkan ṣe lè rí irú estate báyẹn. Ẹ kàn gbọ́ kìíní kan estate on hectares of land. So ẹ jẹ́ ká dáko. Ẹ màmá wa. Ó wà lórí.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, barrister. Mo kún gbogbo yín pátápátá lẹ́yìn Dr. Yefule, Sister Yemisi. Mo jẹ dòdò jígí yín yẹn o. Ṣe rí ibi tí ẹ wà yẹn, tí òòrùn ló jẹ́ kẹ́ ẹ máa lo jígí yẹn, mo fẹ́ wà ńbẹ̀ torí òtútù ló pa wá ń bì.
No. Mo ní ìtú ó bad gan.
Okay. So ẹ ní báwo la ṣe débi tá a dé yìí? Èmi á fẹ́ ká padà díẹ̀ sẹ́yìn pé tá a bá wò ó láti bíi 1966 títí di 1999, that is 33 years. Àwọn wo ló wà lórí oyè náà? Military. Àwọn wo dẹ̀ ní ọ̀gá ní military? Àwọn ará òkè lọ́hùn. Nígbà tí wọ́n débẹ̀, kí náà ṣe pẹ̀lú àwọn civil servants, àwọn amòye, àwọn technocrats tó mọ bí ìlú ṣe máa bó ṣe máa fìdá rẹ̀, tó mọ bí importance of agriculture, tó mọ gbogbo ẹ̀? Kí náà ṣe pẹ̀lú àwọn people yẹn? Wọ́n retrench wọn. Ìgbà tó retrench wọn, knowledge kú, know-how kú, priority kú, all sorts of things ló kú.
Tá bá dẹ̀ wò ó, tá bá sọ pé òkè military débẹ̀, ó yẹ káwọn náà ṣe nǹkan kan kan, wọ́n ṣe, but wọ́n mọ nǹkan tí wọ́n ṣe. Wọ́n ṣe sí ibi tí ó jẹ́ pé àwọn ni àwọn máa jẹ́ olórí. Ẹ sọ pé bóyá tòmátò wọ́n ń ṣẹ̀ ń gbé wá láti òkèèrè, nǹkan nǹkan ìgbà wọ́n mọ̀ọ́mọ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn so that àá wà níbi tá a wà lénìí, depending on them ká tó feed ara wa. Àwa kẹ̀ náà, gẹ́gẹ́ bí ọmọlúàbí, a rò pé kan náà ni wá, a kọbi ara sí nǹkan tó ń ṣẹlẹ̀. And I think àti ìkọbi ara sí nǹkan tó ń ṣẹlẹ̀, even now, àwọn èèyàn wa ò kọbi ara sí. We are living for now rather than living for the future, pé ẹ jẹ́ ká fi plan sílẹ̀ fáwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn ọ̀la. Àwọn tó wà lókèrè tí wọ́n ń jà wá, tó ń ṣe oríṣiríṣi fún wa, ṣebí a ti sọ lórí ìkànnì yìí náà ni pé Usman Dan Fodio yìí tó gbé sílẹ̀ fún wọn, plan tó gbé sílẹ̀ fún wọn lọ́ sì ń lòdì ní. Ṣé àwa ń lo plan Awólọ́wọ̀ àti gbogbo àwọn tó wá before Awólọ́wọ̀? Ṣé àwa sì ń lò? Àwa ò lò mọ́. A ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan, a ti wò ó pé kò need báyìí ṣe ń gbà yẹn kọ́ ẹ. We have failed to learn the lessons. Ẹ jẹ́ a bára wa sọ̀rọ̀. We have failed to learn the lessons. Ẹni tó bá dẹ̀ fail to learn the lessons, nǹkan tójú ẹ̀ bá rí, ó rí ni. Intentionally, in my view, my own view, personal view, wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi wá sínú ìgbèkùn kí wọ́n má fún wa ní oúnjẹ jẹ, because ẹni tẹ́bi bá ń pa kò lè sọ pé òun fẹ́ gbé, òun fẹ́ jà náà, kò lè sọ pé òun fẹ́ complain, á ní kan ṣáà fún mi lóúnjẹ. It all starts from that point nígbà tí military tí wọ́n take over gbogbo plans tó ti fi sílẹ̀. Even à ń sọ̀rọ̀ pé àwọn colonialist wọ́n gbé fún àwọn èèyàn kan, wọ́n ṣe báyìí, wọ́n ṣe tán, but ó yẹ ká wo ara wa náà pé ok, wọ́n ṣe bẹ́ẹ̀, ipa wo làwa gbé láti turn ẹ̀? Ipa wo la gbé? Mo sọ̀rọ̀ nípa kí la ṣe ń pa Awólọ́wọ̀. Ṣe bí President Tinubu, àwọn Afẹ́nifẹ́re, gbogbo wọn, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, ṣe bí blueprint yẹn náà sọ pé àwọn fẹ́ fi jà pé fún wa ní tiwa, kíní kan kíní kan. Kí ló dé tó ṣe jẹ́ pé for the past 30 years or so we're in exile, àti ẹ̀ àwo bẹ̀ mọ́? Ìyálóde sọ̀rọ̀ education, pé gbogbo wa a fẹ́ kàwé ni, academia là ń lọ, kò sẹ́ni tó fẹ́ jẹ́ àgbẹ̀ mọ́. Yes, òótọ́ ni, àwa Yorùbá, I like academia, I like káwọn ọmọ wa ka ìwé. Ẹni tó bá ti jẹ́ engineer, lawyer, doctor, nǹkan kan, àárí wọn pé wọ́n lọ́pọlọ. So we need to tackle that lọ́nà kan. Ẹ sọ̀rọ̀ pé lack of priority fáwọn olórí wa. Mo ti sọ yẹn pé àwọn military ló bẹ̀rẹ̀ lack of priority yìí, because priority focus wọn kò ń ṣe focus for Nigeria but focus for the North, to put them in a position of power that we are all dependent on them to save us. And tó ọba fún wa ńgbà kan, ṣèbí Miyetti Allah sọ pé ẹ tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, àwọn ò ní gbẹ́ran wá sí South. Ṣé bọ́n ṣe boldly? Because wọ́n ti feel pé àwọn wà powerful enough pé àwọn náà máa sọ fún àgbà wo la máa jẹun, oúnjẹ wo la máa jẹ and all of that. Gbogbo wa dẹ̀ ń wò àsàn kankan, and nations are being starved. Ẹ jẹ́ àsòótọ́ fúnra wa, nations are being starved. Tẹ́ bá sọ fáwọn èèyàn, àti sọ lórí ìkànnì yìí náà ni pé káwọn èèyàn wa kán bẹ̀rẹ̀ sí ní gbin, bó tiẹ̀ jálùbọ́sà lẹ gbìn sẹ́kùlé lé yín àbí kitchen yín, window sill yín, nǹkan kan, at least ẹ tiẹ̀ rí yẹn jẹ. Tẹ́ bá sọ fún wọn, wá ní ẹ kí ni fẹ́ ṣe yẹn fún gbàjẹ́ pé mo lè lọ sọ́jà lọ rà. Òun náà ló di ogún sìn tán tiẹ̀ wá lè rà, tó fi owó máa ra owó, ká má tiẹ̀ wá sọ pé wọ́n fi owó ra oúnjẹ. So kí ni mo fẹ́ fàyọ ní gbogbo kìíní? A preserve ara wa. Àwa Yorùbá, a preserve ara wa rárá. Our focus is all short term, short term, kí la lè ṣe, kí la lè ṣe right now tá lè jẹ fàájì nǹkan kan àrò ọjọ́ ọ̀la? We don't have a plan, we don't have a blueprint. Àwọn tó dẹ̀ ní, tó bá ní, they're not carrying majority along. You can have all the blueprint you like in your house, in Aso Rock, táwọn mẹ̀kúnnù ò bá mọ̀ nípa ẹ̀, tí wọn ò rí, it's just a piece of paper, end of. But mo mọ̀ pé bá ṣe ń sọ̀rọ̀ yìí, à á sọ kí la lè ṣe sí. Now that we've diagnosed the problem, what are the solutions that we can hopefully share with people láti educate àwọn èèyàn wa? Ẹ ṣé.
Thank you very much. A máa rántí orin yìí. Mo ti kọrin lọ́jọ́ sí pé ṣú di wíwọ́n o, àgbàdo ò ṣe rà lọ́jà, ojú mi ti ní o. Ẹ rántí orin yẹn, King Sunny Adé. It's what has been playing on. That song is over 30 years. Ojú kan náà la ṣe wà. So ẹ jẹ́ kí another Ìjẹ̀bú man tí wọ́n gbọ́ Yorùbá ju èmi lọ, ẹ jẹ́ kí n pè wọ́n kí wọ́n gba àkóso nǹkan tá à ń ṣe yìí kan. Àwọn náà tó mẹjọ tó ṣe ti rí sìn, wọ́n ti wọṣọ àgbẹ̀. Gbogbo ọmọ Ìjẹ̀bú ló mọṣẹ́ àgbẹ̀ ṣe o. Dr. Efúlẹ̀, wọ́n ń retí yín lé o.
Màá débẹ̀ láìpẹ́.
Amen.
Ẹ kú wájú, ẹ kú lé o. Ẹ má bínú pé mo pẹ́ o. Òkè Lámùrẹ́ la ti lọ ṣe Empire Day o.
Òkè Lámùrẹ́. Ẹ̀kọ́ àìgbàgbé.
Ẹ rọra sà. Thank you, Barrister. Nọ́mbà wo lẹ wà, Barrister?
Number two, question two.
Okay. Wọ́n ti sọ, wọ́n ti attend sí yẹn, àbí? So,
I don't think so.
question Sir?
I don't think so.
Ah, okay. Well, the question two sọ fún wa wípé a ti rí ìpinnu ìjọba láti pèsè oúnjẹ. Èyí ni wípé èyí ni wọ́n pè ní Operation Feed the Nation. Ǹjẹ́ èrò ìjọba lórí ọ̀rọ̀ yìí múnádóko bí? Tó bá jẹ́ bẹ́ẹ̀, báwo ni ìmọ̀ràn náà ṣe wá kú pátápátá pátápátá? That is, there was once a national orientation tagged Operation Feed the Nation during the military government of General Olusegun Obasanjo. Was the program well conceived and implemented? If yes, why did it decline? So bóyá kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Dr. Ifule.
All right, ẹ ṣe olóòtú. Operation Feed the Nation, idea tó dáa ni nígbà tí Ọbásanjọ́ start ẹ̀. It was well thought of. However, implementation of it kò wà as successful as one would have expected. Nítorí kíni, èèyàn gbọ́dọ̀ wà very realistic. Mi ò rò pé any one of us níbí bá fẹ́ lọ mú àdá láti lọ máa roko iṣẹ́ àgbẹ̀, láti lọ máa gbin nǹkan. Àmọ́ there are machines that can do it. Fún US$30,000, èèyàn lè ra àwọn machine tó yẹ pé tractors, multi-purpose tractors fún farming. Mi mọ ìtọ́ ń ta mọ́ sí, but once they used to be about $30,000. Ó yẹ kí gbogbo community nìkan, méjì, mẹ́ta. Àgbẹ̀ tó bá dẹ̀ tó yẹ pé oko ẹ̀ pọ̀ gan-an, ó yẹ kóun náà ní ìkan tiẹ̀ tó yẹ pé Operation Feed the Nation ló máa help wọn láti rà á, bí a set up loan fún wọn tó dẹ̀ máa sanwó díẹ̀díẹ̀ over a 2, 3, 4 year period. Bẹ́ẹ̀ gbogbo àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn à ṣe é, a kàn ń pariwo Operation Feed the Nation so, based on subsistent farming, subsistent farming. Kò tani fẹ́ lọ sí, tani fẹ́ padà lọ sí iṣẹ́ àgbẹ̀ tí àwọn grandfather, at least in my own generation o, ní family tèmi, my grandfather was a full-time farmer. Mo dẹ̀ sure pé most of us fall into that same category. Tani fẹ́ padà lọ sí irú iṣẹ́ yẹn? Back-breaking iṣẹ́ ni, when for a little amount of money, èèyàn lè, a government lè help àwọn èèyàn tó fẹ́ wà involved.
But there's no reason tí any graduate of agricultural sciences, any of the agricultural sciences ní Nigeria, tí government to set wọn up if they're interested o, because gbogbo ọkọ ló máa fẹ́ ṣe iṣẹ́ yẹn náà, but few of them who are interested, ó yẹ kí loan facility wà available fún wọn and areas where they'll give them hectares of land and machinery to work it. So gbogbo yẹn ní ìbá dá ká sọ pé Operation Feed the Nation thought about, but oh, mi review kíní wọn for a long time, but mo rántí pé ìgbà tí n kà á long, long, long time ago, ó dà pé subsistence farming náà focus on as opposed to modern mode of agricultural production tẹ̀rí ní Europe, tẹ̀rí ní America, tẹ̀rí ní all over the place. Olótù, ẹ unmute ara yín.
Sister MC, kí ni View yín lórí ọ̀rọ̀ policy Operation Feed the Nation?
Mi ò mú.
Ṣé bóyá kán ṣe ṣe ni wọ́n ṣe ṣe ló fi jẹ́ pé gbogbo nǹkan fi rí báyìí ni, àbí wọn ò ṣe bẹ́ẹ̀?
Ah, wọn ò ṣe bẹ́ẹ̀ o. Kò ń ṣe bó ṣe yẹ kán ṣe ṣe náà ṣe ṣe. Ní ìgbà tèmi wà ní secondary school, a ní farmers club. Girls only ni mo lọ. A ní farmers club tó yẹ pé wọn oní nínú each club, a ní àwọn tó máa lead pé nǹkan báyìí la máa ṣe ní week. Ní ọ̀dọ̀ wa ń gbà yẹn, a gbin groundnut. Mo jẹ groundnut títorí mi fẹ́ dàrú, tútù, ó dùn tó jẹ́ pé. So àwọn kan wọ́n ń gbin ẹ̀fọ́, àwọn kan ń gbin tomatoes, wọ́n ń gbin gbogbo kinní yẹn. Nígbà yẹn, èmi ẹ̀rù máa ń bà mí torí mo hate ejò, so ẹ̀rù máa ń bà mí gan. So eléyìí tán fún mi, màá tún máa bẹ èèyàn tó máa bá mi ṣe ọ̀ kí n dúró síbẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ ìgbà tán fẹ́ kórè, tá a bá ń ṣe, ìgbà yẹn inú mi máa ń dùn torí èmi máa kó jẹ ńlẹ̀ ńlẹ̀ ńbẹ̀ yẹn. Now, tó bá yẹ pé wọ́n ṣì ń continue kíní yẹn lọ bẹ́ẹ̀, kán compulsory ẹ̀ ní school, ní every secondary school, even primary school, àwọn ọmọ kéékèèké tó máa wà interested máa wà bẹ́ẹ̀. Kí àwọn ìjọba wá kán sponsor làwọn àgbẹ̀, kí wọ́n ra àwọn, first of all, àtẹ̀lé chemical àbí machine tẹ́ fẹ́ rà, iná wo náà fẹ́ máa fi lò? Because ìlú tí ò bá ti síná, prosperity wọn ò kí ń dáa. Kò síná, gbogbo àwọn company tó ń kó lọ sí Ghana tó ń ṣe owó wọn tó yẹ kán máa jèrè, òun náà fi ń ra epo sínú generator. That was the reason why everybody moved away. Now, tá a bá tiẹ̀ tó yẹ pé wọ́n tiẹ̀ lè ṣe iná fún wọn ní Nàìjíríà, eléyìí tí ọ̀gbẹ́ran Buhari sọ yìí pé youth are lazy, kò séèyàn kankan tó lè tẹ̀mí believe pé lazy ní ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá. Tí wọ́n bá rí nǹkan tó fẹ́ fi ṣiṣẹ́, they will do it. Tó bá pé ọ̀rọ̀ iná wà, ọ̀rọ̀ agriculture yìí máa wà, á improve. People will, the little one tó ní kálukú bá ń ṣe, they will be able to preserve it by putting it in their freezer, in their fridge. The way tí nǹkan ṣe ń lọ yìí, mo gbà ládùúrà pé àwọn èèyàn ní bẹ̀rẹ̀ sí ní jẹ ẹran èèyàn, jẹ ọmọ ara wọn, because àwọn ọ̀gá pátápátá ní north, wọ́n láwọn ò ní máa gbóúnjẹ wá sí south, which is a good thing, to be honest. Ẹ wọ́n lè máa condemn èmi, 100% ni mo support wọn, nǹkan tí wọ́n bá ṣe yẹn, àwa náà wá jí, á jí inú oorun ẹ̀ṣẹ̀ wa, instead tí ebi fi máa pa wọ́n kú sínú ilé oníkálukú. Bó ṣe kán lọ ra Ghana must go ní kán máa gbin nǹkan sínú ẹ̀, tán máa máa rí nǹkan jẹ. So àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, tó bá mọ̀ pé wọ́n fẹ́ ṣe, wọ́n need láti kọ́kọ́ ṣe iná, kán dẹ̀ ṣe security, because the way tó ṣe ń ṣe ń sìn kò ń ṣe nǹkan tí èèyàn lè write home about. Tẹ́ bá continue bẹ́ẹ̀ yẹn, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bí èmi ṣe rí sí nìyẹn o.
Ẹ ṣe mà.
Mi mọ̀ bóyá Mrs. Popoola ní anything láti bá wa fi kún.
Ẹ ṣé gan ni, Barrister. Mo dẹ̀ fẹ́ sọ pé a máa fine yín o. Ẹ kàn lè wọlé late kẹ̀dẹ̀ kàn wò pé ẹ máa blend mọ́ wa ẹ láì má san fine, ìyẹn ò possible o.
Ẹ má worry, a máa ń sọ nínú court wípé the cost will be in the cost. So the cost will be in the cost.
Okay, we shall make sure that there is a line there for that. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé mà.
So Operation Feed the Nation, wọ́n sọ pé Ọbásanjọ́ pé ó launch ẹ̀ ní 1976. Nígbà tó dẹ̀ launch ẹ̀ yẹn, wọ́n sọ pé àwọn schools, colleges, institutions, wọ́n help ẹ̀ láti through the curriculum to help the policy to work. Sister Yemisi sọ̀rọ̀ pé nígbà táwọn wà ní secondary school, àwọn náà pẹ̀lú àwọn tí wọ́n lò as guinea pig for that particular project. I call it a project. Ambassador Tokunbo sọ ní chat níbẹ̀ yẹn sìn pé it was a good strategy, it was a good policy. I think a good policy can only be judged by the success of the implementation of it. In my view, I think ibi tó ti wọ́ láti ilẹ̀, again my view, ní the target. Àwọn wo náà target láti implement this project fún Ọbásanjọ́ ńgbà yẹn? Gbà tí àwọn civil servants wọ́n ti cripple wọn, àwọn tó ń ní òye gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, military ti wá, ó ti cripple gbogbo wọn pátápátá. So there was a huge vacuum in terms of how to implement it. And implementation is grassroots. Implementation is kí ló ń ṣẹlẹ̀ ní local government in this day and age tá à ń pè ní council, local council ní Nàìjíríà. Ibẹ̀ yẹn ni implementation yẹn ti máa ṣẹlẹ̀. So to think pé òun máa lo curriculum ńgbà yẹn and the teachers, pé táwọn teachers bá ṣe tán ní kiri weekend wọn, bóyá wọn á lọ help àwọn farmers wa láti help nǹkan kan. To me, I don't think it was a foolproof policy. Ó yẹ kó ní different dimensions ni to it. Yes, the curriculum was a good idea so that a lè develop the thinking of our young people growing up, so that they don't think they only go into academia and all that. Wọ́n á wò pé wọ́n lè lọ sí irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn to feed the nation. But also private sector máa wà now. Kí wọ́n ṣe fún àwọn people yẹn o? Wọ́n fún wọn fertilizers and all that. Dr. Oyefule sọ ń gbà pé it had to be mechanized, which is true. Ọkọ́ àtàdá ò lè ṣe kínní, kò lè feed gbogbo nation. You need something that is mechanical for mass production to happen to be successful. So tá bá ń wò population growth wa, was it part of that policy pé by a certain amount of like 10 years time, for example, our population would have been this number, grown by this number? Ìgbà tá a ṣe census, báwo la ṣe fẹ́ mọ̀? Báwo la ṣe fẹ́ predict? Àwọn researchers wa dà? Àwọn analysts wa dà to analyze all? Because part of the development of the policy, all these people would have been part of it. Tán bá ṣe dáadáa, economists would have been part of it to predict the future. 10 years, 20 years, 30 years, will this policy still work? Will it stand the scrutiny of the growth of our population? I doubt if they did it. If they did it, great. But if they did it, we should have seen the fruits of that. Lẹ́yìn yẹn, nǹkan tó ń pè ní Green Revolution ó wá wá lẹ́yìn Operation Feed the Nation. As if pé wọ́n learn lesson yẹn, wọ́n learn lesson yẹn, because ìyẹn náà tún fall flat. So there is this thing about consistently not learning the lesson because the people in power do not have the know-how. The know-how. You need your technocrats to help you to implement all these policies on the ground. The structure ta ní kò help wa. Let's be honest, the structure ta ní Nigeria kò help wa, kò jẹ́ kí grassroots kó wà involved and buy into all of these things. Government is just up there in the ivory tower Doing whatever they want to do, and the people on the ground are thinking, "Kí ló kàn mí pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń ṣe?" So they're not bought into it because wọn consult wọn when these policies were being crafted. Mi ò fẹ́ wà too heavy on all of these things, but there are certain things tó jẹ́ pé we can learn lessons from. Tàti rí àpẹẹrẹ pé ká jẹ́ pé wọ́n ṣe báyìí ni, maybe nǹkan báyìí ni ò bá ṣe ṣe. The one thing tí máa mú jáde nínú nǹkan tí mo sọ yìí ni population. Who thought about the population growth and where the pocket of where that is going to be? Because wọ́n sọ fún wa ń sìn pé north ló ní èèyàn jù. They keep arguing about that. Based on what? Based on fresh air. Because a ṣe census. Based on fresh air. But even so, that fresh air, ó yẹ ká lè dìímú, but we can't. So any policy tó bá mú wá, pàápàá jùlọ pẹ̀lú agriculture or farming or whatever, tí ò bá ro àwọn èèyàn ẹ̀ mọ́ pé àwọn wo la fẹ́, èèyàn mélòó la tẹ̀ fẹ́ feed náà, báwo lẹ ṣe máa mọ what to grow and how to go about it? Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun ma. Dr. Oyefule, yín ni máa padà sọ́dọ̀ ẹ o. Ìbéèrè tí mo fẹ́ béèrè, mo fẹ́ ká padà sí orílẹ̀ èdè Yorùbá. Ǹjẹ́ àwọn ìjọba ilẹ̀ Yorùbá ní ètò àgbẹ̀ fún àwọn ará ìlú? Pẹ̀lú gbogbo àwọn policy tá gbogbo àwọn kan tá a ti rí nílẹ̀ Yorùbá so far, ǹjẹ́ ó fi hàn pé wọ́n ní ètò láti bọ́ àwọn ará ìlú?
Tó bá wà, olóòtú, mi ì mọ̀ nípa ẹ̀ bẹ́ẹ̀. Tá a bá wo gbogbo nǹkan tó wà on ground, kò dàbí ẹni pé wọ́n ní.
Okay.
That's all.
That's all. Okay. Sister Yemisi, mo rí mọ̀ pé ẹ súnmọ́ ilẹ̀ Yorùbá dáadáa ju Dr. Oyefule lọ. Mi ò mọ̀ bóyá ẹ ní nǹkan kan láti sọ.
Ńbo lẹ ti rí yẹn kà?
Inú ìwé ìròyìn náà ni.
Aláwìyé apá kẹfà. To be honest, màá ní nǹkan tí wọ́n sọ yẹn náà ni mo agree lé lórí. I don't know.
Okay. Generally náà bá ṣe rí tí tó bá yẹ pé wọ́n ní náà, ebi ò ní máa pa àwọn èèyàn wa bó ṣe ń pa wọ́n sìn. So mo agree pẹ̀lú yín. Question tí mo máa lọ sìn, màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mrs. Popoola. Now, during the early period of our struggle for a sovereign Yoruba nation, some groups planned to have farms, and they collected huge amounts of money from a lot of Yoruba people or citizens. However, they appeared or they disappeared into thin air with money collected from our people. What do you think are the reasons our people are inflicted with such pains and they are not willing to go into farming?
Ẹ ṣé gan ni. So ẹ sọ̀rọ̀ pé láti bẹ̀rẹ̀ ìjàǹgbara wa, àwọn èèyàn kan wọ́n béèrè fowó
Bẹ́ẹ̀ni.
kán lè fi ṣe farms. Wọ́n gba owó, wọ́n dẹ̀ gbọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni.
Pé kí ni ìdí ẹ̀ tó ṣe jẹ́ pé àwọn èèyàn wa ò lọ sí farm?
Bẹ́ẹ̀ni.
Ó pẹ̀lú nǹkan tí a ti ń sọ láti ìbẹ̀rẹ̀ pé ẹ kàn lè jí lọ́jọ́ kan kẹ́kọ̀ọ́ sọ pé ẹ fẹ́ ṣe nǹkan báyìí, tẹ́ ẹ bá fi èrò sí, tẹ́ èèyàn bá fi èrò sí nǹkan, kò kàn lè dìde kó sọ pé òun fẹ́ ṣe nǹkan kó dẹ̀ wà successful. Àwọn tí wọ́n gba owó yẹn, ṣé wọ́n ti ṣe feasibility study of the terrain of Yoruba land? Because tó bá ṣe, wọ́n á rí i pé insecurity wà ń bẹ̀, and that is the first thing that you need to tackle. Nǹkan tó máa kọ́kọ́ fi ojú yín sí nìyẹn pé báwo la ṣe fẹ́ ṣe tó ṣe jẹ́ pé even tá a bá tiẹ̀ ní farm yìí, tá a gbìn nǹkan tá a fẹ́ gbìn, tá a ṣe nǹkan tá a fẹ́ ṣe sórí ẹ̀, àwọn èèyàn kan ò ní dé pẹ̀lú màálù wọn àbí whatever it is, kán dẹ̀ wá máa pa àwọn èèyàn wa. Ẹni tó ti gbẹ́ oko tó ń retí kóun harvest, Tó dẹ̀ gbé màálù débẹ̀, tó dẹ̀ jẹ gbogbo oko ẹ̀ intentionally, tó dẹ̀ tún wá ṣe tán, tó tún wá gé lọ́wọ́, tó gé lọ́rùn, tó gé lẹ́sẹ̀, tó ṣe gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé àwọn tí wọ́n gba owó yẹn, wọ́n ṣe feasibility study, wọ́n ṣe research wọn, wọ́n investigate kí ló ń happen, wọ́n lọ bá àwọn èèyàn tó wà ń bẹ̀ sọ̀rọ̀, wọ́n ní idea, wọ́n pe àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n pọ̀, wọ́n ní ẹ jẹ́ á gbé kínní yìí rò pọ̀, báwo la ṣe lè ṣe, ọ̀nà wo la fẹ́ gbà, kó ṣe pé ká tètè ṣe nǹkan gìrì. Ọ̀rọ̀ yóò gba gìrì, ó gba èrò ni, ó gba ìjókòó àwọn èèyàn tó mọ̀ láti gbé orí kóríkórí kó wà orí pẹ̀lú orí and come up with the best solution for it. Ìdí ẹ̀ táwọn èèyàn wa ò grab ẹ̀ ni pé ẹ̀rù ń bà wọ́n, because I rí videos, I rí stories àwọn èèyàn tó ń lọ ṣe, tó ń ṣálàdá, tó ń ṣe, tó ń mọ̀ ní oko wọn. Ta ló fẹ́ lọ síbẹ̀ nígbà tó mọ̀ pé irú jàǹbá bẹ́ẹ̀ yẹn ló máa bá? Ọ̀gbẹ́ni kan náà pé wá láti bóyá Europe ni àbí US or Germany, Europe, Germany, tí wọ́n lọ pa mọ́ oko ẹ̀.
Germany, yeah.
Kí ló ṣe? Ó fẹ́ ṣe àwọn èèyàn ẹ̀ láàánú ni, kébi má bàa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tá à ń bá lò, tá à ń bá gbé yìí, wọn ò fẹ́ wa ní rere, wọn ò fẹ́ wa ní rere rárá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, látìgbà tó ti wà ń bẹ̀ during military era yẹn náà ti ní plan yẹn pé wọn ò ní ṣe, wọn ò ní fẹ́ wa ní re, and they continue to do that because wọ́n ní blueprint tí wọ́n ń follow. And the reason tí wọ́n ṣe ń tó ṣe ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí ni pé nǹkan tí bàbá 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 wọn ti sọ fún wọn pé ilẹ̀ wọn ni, ilẹ̀ wọn lápá bo. So àwọn tí wọ́n gba owó yẹn, mo hope pé báyọ̀ máa yẹn sọ pé wọ́n disappear, pé conscience wọn á prick wọn, á jẹ́ kán padà, kán ṣe ẹ̀tọ́, nǹkan tó yẹ kán ṣe, nítorí pé owó ò easy láti rí. Kò síbi téèyàn wà lórílẹ̀‐èdè ayé yìí tó easy láti make owó yẹn. So àwọn tí wọ́n make owó yẹn, tí wọ́n genuinely fún wọn ní owó yẹn, tí wọn ò dẹ̀ fi ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe, ṣé wọ́n máa súre fún wọn ni? Ẹ ṣe.
Sister MC, kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn?
Ẹ jọ̀ọ́, mi ò grab question yẹn dáadáa.
Question yẹn ni wípé ní ìgbà tí a bẹ̀rẹ̀ struggle yìí, àwọn kan wọ́n ní àwọn fẹ́ ṣe farming, a lot of groups, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gba owó lọ́wọ́ àwọn tí ìlú òkèèrè pé wọ́n máa fi ṣe farming yẹn, máa fi ṣe farming yẹn. Ṣùgbọ́n lénìí, a rí wípé wọ́n kàn gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. A rí ọkọ́, a rí àdá, a rí èrè, a rójú owó, a dẹ̀ rérè. Kí lẹ rí sí?
Mo máa sọ nǹkan kékeré kan down question yẹn. Mo wà ní orí platform kan. Ní platform yẹn, èèyàn kan bá wọlé, mi fẹ́ dárúkọ anybody, gbàgbàgbà, "Ah, ẹ dáwó, ẹ dáwó, a fẹ́ ra ilẹ̀, ilẹ̀ wọn ti òun rí àwọn acres kan, ó wà cheap, a fẹ́ rà á, a máa fi ṣe farming." Mo wá ní, mo ní, "Ẹ jọ̀ọ́ o, ẹ fẹ́ ṣe farming?" Ó ní hàn ló ní, ẹ ṣé Sister Yẹmisí ló ń sọ̀rọ̀? Mo ní èmi ni ò, torí mi ìgbójú síta. Mo lèmi mò ń sọ̀rọ̀. Mo ní àwọn tí wọ́n ń ṣe farming ní àwọn Ọ̀yọ́, Ìbàràpá, nǹkan nǹkan yẹn, wọ́n ń pa wọ́n mọ́ inú oko. Mo ní èmi ìbá expect yín pé bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, kẹ́ sọ pé ẹ fẹ́ ṣe security. Mo ní because kẹ́ ẹ ra trillion acres, ṣé àwọn èèyàn kan ló fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀? Ṣé àwọn Fúlàní wọn ò ní dẹran wọn débẹ̀? Mo ní wọn, èmi ò discourage ẹni tó bá fẹ́ dáwó kó má dáwó bẹ́ẹ̀, tí èmi ṣíṣì mi ò ní filẹ̀. Mo ní until tó bá pẹ́ fẹ́ sọ̀rọ̀ security, ká kó security kù, kán fi bẹ̀ yẹn, kán fi ṣe bóyá àwọn ọdẹ tán máa máa dúró ń bẹ̀, tán máa pín ara wọn lọ sí ibi báyìí, lọ sí ibi báyìí. Mo ní èmi máa support yẹn, màá dẹ̀ dá owó tí n bá ní síbẹ̀. Now come back to the question.
Irú oúnjẹ wo ni wọ́n fẹ́ máa ṣe? Kì í ṣe pé bóyá àwọn farmers ò wọn lè lọ ṣoúnjẹ, wọn àmọ́ bó ṣe lè gbin nǹkan. Simple thing tí gbogbo wọn fi ń bẹ̀rù tí oúnjẹ fi tí ò fi sóúnjẹ ní Yorùbá land mọ́ ni pé wọ́n lọ ń pa wọ́n nínú oko wọn. Ṣé àwọn Benue tó jẹ́ pé they good farmers, ṣé wọ́n ń pa wọ́n bẹ̀ ni? Wọ́n need láti kọ́kọ́ sort security out. Ìgbà tán, èmi kàn believe pé àwọn tí wọ́n ń dá program yẹn lẹ̀, I might be wrong, àwọn kàn fẹ́ gbá ojú gan àwọn èèyàn ni, kò ń ṣe pé bóyá wọ́n mean ní business, because ẹ lè sọ pé káwọn èèyàn dá owó pé wọ́n fẹ́ ṣe business, wọ́n fẹ́ ṣe farm ní ibi tí AK 44, AK 1000 wà. Ṣé àwọn èèyàn yẹn á wá lọ́bẹ̀? Ẹ wò ó, lórí ṣọ́ọ̀ṣì mi kan máa ń sọ yìí pé àgọ̀túgọ̀ òun ló máa ń pa kèfèrí. Nǹkan tá a ṣì ń sọ lọ́wọ́ ń sìn, ṣé bí directorate tó yẹ pé wọ́n mọ ibi tá à ń ná owó yẹn sí, wọ́n mọ̀ yìí pé fún upliftment gbogbo security wa àti àwọn ebi àwọn tẹ̀bí ń pa òbé ní ibi tó bá ti ń parọ́, tẹ bá débẹ̀, èrò rẹpẹtẹ ni. Níbi tó bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, ṣàṣeyàn ló máa ń dúró gbọ́ ńbẹ̀. Ibi tí wọ́n ti tí a ti ń sọ pé ẹ tá a fẹ̀fun fẹ̀fun, ẹ dáwó sí directorate o, nǹkan báyìí la fi ṣe o, a máa fi hàn yín nǹkan tán fi ṣe, wọ́n fi hàn yín. Bẹ̀tẹ́ bá rí àwọn group kan, iye owó táwọn kan ń rọ òjò síbẹ̀, tó bá wá yá, tí wàhálà bá ṣẹlẹ̀ ńbẹ̀, á wá ní wọ́n ní heart attack, wọ́n ní stroke o, orí wọn ti fẹ́ dàrú o. So àwọn tó gba owó lọ́wọ́ àwọn people yẹn, they know what they are doing. Kò ń ṣe pé bóyá wọ́n ní firm kankan, program kankan tó fẹ́ ṣe. Wọ́n tó pé wọ́n ní program tó fẹ́ ṣe, àwọn dancing, where are they and where is the money? Wọ́n fẹ́ scam àwọn èèyàn ni, because wọ́n ti mọ̀ pé everybody desperate nígbà yẹn. Up till now, àwọn èèyàn kan sì wà, àwọn bàbá àgbàlagbà kan tó yẹ pé pensioner ni wọ́n, àwọn ìyá tó yẹ pé pensioner, wọ́n really ṣe taratara pé kán gba Yorùbá land, gba Yorùbá land, ẹni àmọ́ tó bá ní wọ́n máa kó lẹ̀. So àwọn èèyàn yẹn ti wá ń lò wọ́n pé, ah, àwọn ilé jẹ́ ká gbá ojú gan wọn. Tí wọ́n bá fẹ́ prove me wrong, kán wá sí directorate, kán wá sọ pé owó náà táwọn gba, ibi báyìí báyìí ló wà, àwọn náà pé wọ́n sì lè fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe. So èmi believe pé scammer ni wọ́n o, tí wọ́n ju 41419 díẹ̀, actually 515 tí wọ́n ń ṣe 419 títí wọ́n high, ó high gan. So let them come and dispute it and pé owó yẹn àwọn ò ná o, àwọn gbà nǹkan báyìí náà fẹ́ fi ṣe Yorùbá land bá dúró, ẹ béèrè ẹ àwọn forúkọ àwọn sí báwọn máa kówó yẹn lẹ̀. Táwọn bá ti lè ṣerú yẹn, mo believe pé 519 ni wọ́n. Ẹ ṣe.
Ẹ ṣeun. Mo fẹ́ lọ sí ìbéèrè míì, ṣùgbọ́n mi mọ̀ bóyá Dr. Ẹ máa fẹ́ comment lórí ọ̀rọ̀ tán sọ tán yẹn nípa owó tí wọ́n gbà láti fi ṣe farm.
Oh yes, olóòtú, mo fẹ́ comment díẹ̀ kínkínní. Ẹ ṣé gan, Madam Yemisi, Comrade Ìyálòde. Wọ́n ti bá create another penal code àti criminal code, 515. Gbogbo lawyers in the house, take note o. Ẹ má ní bẹ́ẹ̀ gbọ́ rí o. Òótọ́ ni Madam Pópóọlá àti Ìyálòde tán sọ, òótọ́ gbà gan ni. Fraud and fraud and fraud pọ̀, ó ti pọ̀ jù. Báwo lèèyàn dẹ̀ ti máa mọ̀ pé fraud ni? Initially, a plan will come to mind. Gbogbo wa la máa ń jí lóru pẹ̀lú plan ti ideation, but ń pè, so forgive me, ideation kankan wá. Ó lè jẹ́ àwọn Christian á ní pé Ọlọ́run ló sọ sí àwọn nú, àwọn Mùsùlùmí á ní pé Allah ló fún wọn, àwọn tó ń ṣe either of the one intuition ni. And those ideas, ó máa ń wà rí àkàn ṣiṣẹ́ unless two things go along with it. They have to plan, make plans, general plan and detailed plan. And the plan must include the implementation mode. Báwo la máa ti implement ẹ̀? Irú farming, àwọn tó láwọn fẹ́ ṣe farming tẹ̀sán sí, ṣé wọ́n ti, have they, like Madam Yemisi sọ, have they thought about security àwọn èèyàn tó máa lọ sí farm yẹn? Apparently not. Wọ́n gbowó, no plan, no how to implement, kò sí gbogbo yẹn bẹ̀. Owó yẹn wá dà, wá ní pé ejò ti gbé lọ. Ṣé ejò ló máa ń jẹ owó wọn ni tàbí tòlótòló ló máa ń jẹ owó wọn? The money is gone. So fraud upon fraud upon fraud pọ̀ gan-an. Ní among just one final statement, among Nigerian government nìkan kọ́ ni fraud yìí wà. It's not àwọn nìkan kọ́ ló náà wà fraudulent. Mọ̀ pé à ń bú àwọn politicians wa, à ń bú wọn pé owó tó yẹ kó fi ṣe ọ̀nà wọn ò ṣe é. But àwọn tó ń ṣe politician náà tó ní access to people's emotion, fraud pọ̀ láàrin wọn náà. À ní passport, kẹ́ wá gba passport fún an entity tí ò tí become a nation, ń bí fraud nìyẹn. Me, I'm not addressing anybody in particular. Rhetorical question mò ń béèrè. Isn't that fraud? A ní farm àti acres, ẹ̀dáwó sí. Wọn ò ní plan o, wọn ò ní bó máa ti implement ẹ o. But after tí àwọn èèyàn dáwó, 6 months later, wọ́n béèrè owó, owó ti lọ. Olóòtú.
Ẹ ṣé sà. Ìbéèrè tí mo fẹ́ béèrè wípé, considering the activities of the Boko Haram and herdsmen killers in every part of Yoruba land, do you see this downward trend changing in the nearest future concerning agriculture? Ìbéèrè tí mo ń béèrè ni wípé pẹ̀lú bí ọ̀rọ̀ àwọn Boko Haram àti herdsmen wọ́n ṣe wà ní àwọn ìgbèríko tó ń pa àwọn èèyàn, tó ń kidnap, tó ń rape, tó ń ṣe gbogbo ẹ̀, ǹjẹ́ ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ kò lọ déédéé yìí, ǹjẹ́ ẹ rí ní ọjọ́ iwájú pé ó ń yàtọ̀ sí bó ṣe wà báyìí?
Ẹ dárúkọ.
Na Dr. Ifúlẹ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ wọn.
Okay, ṣe rántí pé Ìjẹ̀bú méjì àti ìyàwó Ìjẹ̀bú ló wà níbí, so you have to identify which one. Well, I don't want to be a naysayer. Kò lè improve as long as those people are there. Tinubu ṣe statement kan wá láti Tinubu's office ní earlier this week tó ní pé òun ti authorize àwọn military kan go after àwọn tó ń pààyàn ní àwọn the 176 people tó ṣẹ̀ṣẹ̀ pa ní Plateau. If that is true, kọ́ dẹ̀ mú wọn either, I mean, a lè ṣe extrajudicial killing o, ìyẹn wà barbaric, but in the process of capturing them, if you have to waste a few of them, so be it. Àwọn tó dẹ̀ rí mú tó ń hands up, ẹ kó wọn wá kẹ́ ṣe ẹjọ́ fún wọn. If that were to happen, that would have been the greatest victory so far ní Tinubu's administration. We have to show ní pé you cannot make kí Ọlọ́run kankan tó sọ fún ẹ, Bible ẹ tó lọ báyìí pẹ̀lú Quran ẹ kó ní kó lọ máa pa èèyàn. No, that's no Bible that said that, no Quran. So one of the big, big things to drive our back, just to answer your question again, ni pé kò ní ṣeé ṣe o unless people see that they are safe or relatively safer than they were last year. Kò ní ṣeé ṣe rárá.
Ẹ ṣeun sà. Èmi mọ̀ bóyá Sister Yẹmisí lẹ́nìtìn láti sọ sí.
Wọn ò ní sọ̀rọ̀ tán. Nǹkan the same thing náà láì ní A ṣe ń sọ ẹ̀ because tí wọ́n bá fẹ́ kí nǹkan change, wọ́n need I need the tight security.
Ẹ sọ.
Ó yẹ kí a lè bí mummy wa Sandra ṣe sọ, I need the census.
Àwọn mùjẹ̀mùjẹ̀ tí Buhari kó wọlé, wọ́n need láti identify ara wọn, because during census, anybody tí ò bá ti ní nǹkan tó identify as a Nigeria, ó better kan lọ wá kòtò kan máa jù wọ́n sí tán bá fẹ́ padà síbi tí ń bọ̀. Ọ̀kan create leopard, báwo ló ṣe máa ń pè ibi tán ń kó àwọn tó ní leopard
Lepers colony.
Colony, farmers colony.
Kan create leopard colony fún wọn, kán máa jù wọ́n Kán má dẹ̀ fún wọn lóúnjẹ.
Lepers colony.
Eléyìí tó bá ti ready kó fẹ́ padà sí Futa Jallon, kan yọ síta, kán sì dé ẹnubodè, kán dẹ̀ ní kó wẹ̀yìn kó wò dáadáa pé don't bother coming back here tó bá fẹ́ kú.
Ìlú ẹ̀.
So tíyẹn bá ti wà ń bẹ̀, then we will be talking about agriculture, we will be talking about bí oníkálukú ṣe fẹ́ lọ from one village to another tí ò sí wàhálà tó fẹ́ bá bẹ́ẹ̀. Tí ò bá sí yẹn, kò sí nǹkan kan tó fẹ́ change. Màá rọ brother wa tó wà ń bẹ̀ ń sìn kán jọ̀ tó lọ lọ́hùn, kán ṣe ìwọ̀n tán lè ṣe nípa security. Tó bá pé òótọ́ ni wọ́n announce bọ́n ṣe ní ọ́fíìsì wọn sọ pé Tinubu sọ pé kán lọ ṣe bẹ́ẹ̀ yẹn, kán torí Ọlọ́run kán ṣe yẹn, kán wá rí even èèyàn gan tó ti hate wọn á torí ìyẹn á like wọn. Bẹ̀tàn bá ti ṣe yẹn, the same story láì máa mọ̀ ṣé bóun náà pa 160 something láìpẹ́ yìí. Wọn ò dẹ̀ tí ì stop gbogbo àwọn Ìbàràpá tó ń lọ, wọn ò tí ì stop láti máa lọ bẹ̀. So security most important thing ta need na. Tí security bá wà, oúnjẹ á wà.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé. Mrs. Popola, mo fẹ́ ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. In what ways can Yoruba citizens encourage farming to bring about abundance of food in Yoruba land? Níbi tí ọ̀rọ̀ gbé dúró yìí, ọ̀nà wo ni ìran Yorùbá lè gbà láti gbé iṣẹ́ àgbẹ̀ lárugẹ kí oúnjẹ lè pọ̀ yanturu ní ilẹ̀ Yorùbá?
Ẹ ṣé gan ni. So that's the theme of today, isn't it?
Yes.
But kí n tó lọ síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ fún mi ní gáfárà láti dá sí question tẹ́ béèrè earlier on.
Kò burú.
So downward trend tá a wà yìí, ó ṣeé ṣe kí a change the course of that downward trend. Tí a bá wo bí gbogbo government in the world, bí wọ́n ṣe ń treat àwọn terrorists, àwọn tó ti identify as terrorists, bí wọ́n ṣe ń handle wọn, tí Nàìjíríà náà bá identify pé àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn karambání yìí, nínú wọn tó jẹ́ bẹ́ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ terrorist ni wọn, ó yẹ kí ìjọba wa mọ nǹkan tó yẹ kán ṣe. A dẹ̀ need láti kọ́ wọn ní nǹkan tó yẹ kán ṣe, nítorí pé nígbà tí wọ́n wọlé, wọ́n wọlé pé àwọn lè solve gbogbo problem wa ni. Tí wọn ò bá dẹ̀ mọ bó ṣe yẹ kán ṣe, ó yẹ kán mọ ibi tán lè gba òye, tán lè lọ láti gba òye láti mọ bó ṣe yẹ kán ṣe. The first thing ni pé tán bá ti identify pé lóòótọ́ lóòótọ́ terrorist làwọn people yìí, our justice system ó ń láti stand up to scrutiny to do the right thing. Do the right thing not only láti sanction our people yìí, but also to teach them and the whole nation a lesson pé ìwọ tó bá dábàá láti ṣerú nǹkan báyìí lọ́jọ́ iwájú, báyìí báyìí ló máa ṣẹlẹ̀ sí ẹ. Mo rántí ńgbà táwa wà ní kékeré, Oyènúsì, mi mọ̀ bóyá gbogbo wa rántí, àwọn tó dàgbà nù wá. Oyènúsì àtàwọn èèyàn ẹ̀, kí ni wọ́n ṣe? Wọ́n mú wọn lọ sí Bar Beach, wọ́n so wọ́n mọ́gi, wọ́n face firing squad. Èló lOyènúsì jí ń gbà yẹn compare sí nǹkan táwọn èèyàn kan ń jí lénìí tá a dẹ̀ ń clap fún gbogbo wọn?
Over 100 people náà pa ní Plateau, Christmas Eve, Christmas. Wọ́n tún ti pa wọ́n again, wọ́n tún ti padà lọ in the last 24 hours or so. Wọ́n ti ṣe ní Taraba as well. And we keep having the same conversation. Tíjọba bá jáde, á lóun ò condone àwọn èèyàn òun pẹ̀lẹ́ òun kankan, àwọn ṣe kinetic and non-kinetic. That means nothing, absolutely nothing, unless tá bá rí. Thank you, Oyenusi nìyẹn, for those that want to remember him. Tí àwọn èèyàn wa ò bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ pé ìjọba ń ṣe nǹkan kan nípa ẹ̀, it's just all talk. Mi ò sọ pé ìtò wà ń bẹ̀ sí yìí nǹkan tó ń ṣe nìyẹn o, because we are yet to see. It's been 7 months now. We're yet to see and feel the difference, because àwọn èèyàn wa ń kú on a daily basis. If they're not dying of starvation, they're dying of killings, they're dying of diseases, they're dying of all sorts of things tí ò yẹ kán tiẹ̀ kú fún in the 21st century tá a sọ pé àwa ń bẹ̀. And we say we're the largest economy in Africa. It's laughable. À ń tanra wa ni. So to now go back to your question, Barrister, any in what ways can we encourage our people to grow?
Bẹ́ẹ̀ni.
Ẹ rí encouragement yẹn, ó máa wà in different forms, different forms ló máa wà. À ń láti kọ́kọ́ jẹ́ kí a educate wọn ná nǹkan tá a mean by providing for themselves, being self-sufficient, because a ti wá bẹ̀rẹ̀ sí ní àṣà kan tó jẹ́ pé a kàn ń rely lé everybody else ni to solve our problems. Tí mi ò bá ní enough money, màá ráwọn èèyàn kan tí màá lọ bẹ̀ kan fún mi lówó. Tí o bá máa sanwó school ọmọ mi, àwọn èèyàn kan wà abroad tí wọ́n máa tó máa kówó fún mi, because àwọn tó wà abroad yẹn, life wọn easy, wọn ò ní bùkátà nǹkan nǹkan kan nǹkan. Kí ni mò ń sọ? Mindset àwọn èèyàn wa, à ń láti kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí ná, pé iṣẹ́ ní oògùn ìṣẹ́, bó ṣe ń sọ ní Ondo State, iṣẹ́, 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 work is the antidote to poverty.
Bẹ́ẹ̀ni.
You have to roll your sleeves up. Ẹ ní láti gbé apá yín, kẹ́ tún ìbùbá yín, ìró yín, gbogbo ẹ̀, kẹ́ fọ́n gbogbo ẹ̀ mọ́ra, kẹ́ lọ sí oko, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, nítorí pé you have to feed your children, you have to feed yourselves. Ẹ lè máa wo àwọn ọmọ yín kán máa kú lójú yín nítorí pé ẹ dúró pé èèyàn kan, saviour kan wà níbi kan tó ń bá save yín. Àǹtí Yẹ́misí sọ lẹ́ẹ̀kan pé táwọn bá tiẹ̀ gbé oúnjẹ wá fún wa láti náà, ìyẹn gan ló máa da táwọn èèyàn wá tètè máa dìde, tó máa jí pépé. I can tell you, wọn ní jí pépé, wọn ò ní dìde. Kàkà tó dìde, Bourdillon ló máa lọ. Àbáláwúsá.
Owó.
Àbáláwúsá kán bẹ̀rẹ̀ sí ní tọrọ owó because their mindset has not been tweaked to say pé when you need something, you work for it. Work as hard as you can to get it. There is no quick fix. There is no quick fix. Ní ilẹ̀ Yorùbá, iṣẹ́ ni a máa ń ṣe. Àwa ò ní ayé ìgbà yẹn o, kò sọ̀rọ̀ pé mò ń jalè, mo di beggar, àbí mò ń sùn títí di 11 o'clock, 12 o'clock lálẹ́, àbí, and I'm not saying anything to demoralize any religious people láàrin wa o, or anyone tó máa wò, àbí tó bá ń wá mi 24/7, ilé ìsìn ni mo wà kàkà kí n wà nílé iṣẹ́, àbí mọ́ṣáláṣí ni mo wà kàkà kí n wà nílé iṣẹ́, àbí kí n wà ní party kan. Bọ́ bá mú aṣọ lẹ́nìí, máa mú bọ́ mu lọ́la, máa mú. Mi ì dẹ̀ lè wọ aṣọ tí mo wọ̀ lánàá, mi ì lè wọ̀ lọ́la, mi ì lè wọ̀ lọ́túnla. We must stop all those silly things, silly values that we accumulate over time because a ti darapọ̀ mọ́ àwọn èèyàn kan, àbí our values wa gan ó ti lọ. To encourage them to go back, To the farm and láti protect wọn. And we must protect each other. We must be our brother's keeper. Tó bá rí ará àdúgbò ẹ, and we do it well, tó bá rí ará àdúgbò ẹ tí nǹkan ṣe, ìwọ náà, you join it to support them, to protect them. Tó bá rí ọmọ your neighbor tó ń ṣe nǹkan tí ò yẹ kó ṣe, wàá dá sí, ò ní gbójú sẹ́gbẹ̀ẹ́. But for that to happen, gbogbo wa la ní láti wà reorientated. We have to have a wholesale mindset change, and a lè ṣe ní Yorùbá land. Kò tí ì late, kò tí ì late, but a láti wò láti ilé. Ilé là ń wò ká tó kẹ́ṣọ̀ọ́ ròde. It must start from our homes. Our parents must go back to those values and imbibe those values in the children. Ká tó wá sọ̀rọ̀ oúnjẹ pé a fẹ́ feed ara wa, there's so many things so wrong before we can even start to think of feeding ourselves. But when those things have been at least tried to be fixed, maybe then we can start to understand, okay, oúnjẹ wo la need, báwo la ṣe fẹ́ ṣe nǹkan kan, because it's not difficult to do. Tí gbogbo wa bá tá bá korí síbi kan náà pé we are going to focus on this and we are going to deal with it. Ẹ ṣé.
Thank you. Mi mọ̀ bóyá Sister MC, bóyá ní anything tí fẹ́.
Ah, mo ní méjì pàápàá.
Okay.
Mummy wa, wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ ńsìn, wọ́n sọ ó nígbà tá a wà ní primary school, wọ́n máa ń àwọn poem kan tó máa ń sọ pé, màá ka poem yẹn fún yín sìn. Ó ní, "Iṣẹ́ ni oògùn ìṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí, bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ iṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn, tó bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ẹ. Ohun tí a kò bá jìyà fún, ṣé kì í lè tọ́jọ́? Ohun tí a bá fara ṣiṣẹ́ fún, òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni."
Well done.
It went a long, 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 long way, because nígbà yẹn tí wọ́n bá ti ń recite kíní yẹn, ìwọ náà máa wò ó pé, ah, ìwọ fẹ́ nù kí bàtà ẹ kó dún kókó kà tó bá kàwé ẹ̀. Bẹ́ẹ̀ tí àwọn north, wọ́n fẹ́ sọ gbogbo Nàìjíríà di àlìmájìrì ni. Kán wà ní bus stop, kán máa tọrọ owó, kán wà lórí Facebook, kán máa tọrọ owó. Owó tó bá tún tọrọ tó yẹ kán lọ fi ṣe nǹkan tó dáa, BBC Naija náà fi máa máa gbọ́. Ẹlòmíì kò sí nǹkan tó fẹ́ jẹ o, tó bá mú aṣọ léèní, á bá wọn mu, bọ́ọ̀mù lọ́la, á bá wọn mu, bọ́ọ̀mù lọ́tùnla, á bá wọn. Àgàgà tó bá tún wá ní alárùdálẹ̀ tó wà l'abroad bẹ̀tí sódà pé orí gbogbo àtàwà l'abroad náà ti ń pé ó lójú èèyàn tó máa fún lówó, kò ń ṣe gbogbo èèyàn ló máa máa fún lówó kiri. Gbogbo àwọn tó máa ń sunkún lórí Facebook, èpè ní mi ò fún nobody mọ́, because ẹ kàn wò wọ́n pé ìgbà tí à ń jà ìjà ìta bẹ̀rẹ̀ òmìnira ẹ̀ tán, tí gbogbo ẹ̀ ń le gbùgbùgbùgbùgbù, kò sí kankan nínú wọn tó tiẹ̀ sọ̀rọ̀ ju pé kán máa tọrọ owó, tọrọ owó, tọrọ owó yìí náà ni. Lẹ́yìn owó, owó tún ni. Wọ́n tún gbogbo ìgbà tá à ń bẹ̀ wọ́n pé ẹ má jẹ màálùú mọ́, bóyá màálùú ló ń ra yín níyè tó jẹ́ kẹ́ ẹ mọ̀, ìgbà yẹn gangan gangan ló ń le sí i. Wọ́n ṣe party títí títí títí, wọ́n ṣe party nínú àgbàrá òjò. Common sense wo nìyẹn? Ó tún proud ńbẹ̀. Bójú ìṣe rọ̀ tó a máa wà ńbẹ̀, òjò dẹ̀ mú omi àgbàrá òjò dẹ̀ mú wọn dé orúnkún, wọ́n dẹ̀ ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń jẹ oúnjẹ ìyà. Tó ní ti tèmi o, ó dà yí pé tí kò bá hard, kò ní soft. Ó need láti hard kó tó soft, because tí mo bá jẹ́ pé gbogbo bí wọ́n ṣe everybody ṣe rí, kí gbogbo wa ká sùn ká kọrí síbi kan náà, ká má fẹ́ ṣiṣẹ́, then gbogbo ìlú wọn kàn máa máa ṣe bíi zombie kiri nígbà tí bí bá ti fẹ́ ìlú wọn pa. So a máa need láti come back to grassroots, bó ṣe ń ṣe fún wa nígbà táwa wà ní secondary, primary school, secondary school, tó máa máa fi kọ orin oríṣiríṣi fún wa. That was the reason why tínú mi ṣe dùn gbà tí a sọ̀rọ̀ music, pé kí ni music, kí ni contribution music sí ìjàngbara. Ìgbà yẹn ni wọ́n tún máa ń kọ orin pé Ẹni tó bá jalè lẹ́ẹ̀kan, tó bá dàrán borí, aṣọ olè ló dà bóra. Wọ́n encourage àwọn èèyàn, àwọn ọmọ kéékèèké pé mi ò fẹ́ borúkọ bàbá mi jẹ́. Wọ́n ti da orúkọ bàbá nù ibi tán ti ní Yahoo mothers club. So they will kill without even thinking about it because wọ́n fẹ́ lówó, wọ́n fẹ́, àwọn náà fẹ́ spray, wọ́n fẹ́ spray owó. Tó ẹ pé èmi wà níjọba o, lẹ́dàá mi ò ní jẹ́ ń ṣe politics. The first thing tó máa kọ́kọ́ dá abarú ní Nàìjíríà ni kọ́ máa pín, kọ́ máa spray ní party. Ìwọ tó spray, wọ́n á invite ẹ kó o ṣàlàyé ibi tó ti rówó tó ń spray. So we need to, àwọn ìjọba wa need láti help àwọn ọmọ wa, kí àwọn ọmọ wa lè help wa, because láì jẹ́ pé wọ́n ṣe yẹn, kò sí nǹkan kan tó fẹ́ go tó fẹ́ come out of it. Ẹ ṣé.
Ẹ ṣe, Sister MC. Mi mọ̀ bóyá Dr. Ifule ní one or two things láti add mọ́.
Ah, àwọn ìyá mi méjèèjì tó ń sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tó, wọ́n ti cover ẹ̀ dáadáa gan. But kíní kan tí mo kàn fẹ́ add ni pé mo rò bí Ìyálóde ti ń sọ̀rọ̀, an idea just came to me ni pé ó dàbí ẹni pé sometime in the past wọ́n ti make it illegal láti spray Nigerian naira and party. Wọn kò sẹ́ tó implement ẹ o.
Implement ẹ, bẹ́ẹ̀ ni.
Because mi gbọ́ pé wọ́n arrest anybody rí. So The law was there, was made, but implementation is another thing.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, just like wọ́n ṣe ṣe òfin pé àwọn ọ̀dọ́, wọ́n fẹ́ involve wọn nínú politics, but àwọn ọ̀dọ́ náà wọ́n pariwo díẹ̀ o, gbà tó yá wọ́n panu mọ́ torí pé kò sẹ́ni máa involve wọn. Right wọn ni láti ṣe, wọn ṣẹ̀ṣẹ̀ ní ìdá ti ṣòfin láti ní kó máa ṣe yẹn. Bẹ́ẹ̀ ni. So wẹ́ kí ni ọ̀rọ̀ ìkágbá tẹ́ ẹ fẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá nípa gbogbo nǹkan tá a ti sọ látẹ̀kan, Dr. Ifule?
Wow. Keep hope alive. Keep hope alive. Keep hope alive. Wọ́n ní pé nǹkan kì í burú títí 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 kó pé 20 ọdún, lẹ́yìn òkùnkùn biribiri, according to Ògúndé, lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ á tàn. Kí Ọlọ́run Elédùmarè Ọbalúwayé kó jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn kó tàn ní our own lifetime.
Àmín.
Tó bá dẹ̀ jẹ́ pé after we are all gone ni, kó sì jẹ́ kó wá sí Yorùbá land kí ìmọ́lẹ̀ yẹn tàn. We're in a very dark, dark phase of Yorubaness, Yoruba as an entity. Mi rò pé ó bad tó ilé, ó bad tó báyìí rí. Even during the pandemic war, international war ti àwọn Ògèdèǹgbé Látọ̀sà ní Kiriji war, mi rò pé ó ṣe bad tó báyìí. I mean, there was physical harm, fear of being captured àti gbogbo yẹn. Mi rò pé ó wà as intense as it is right now. Bẹ́ẹ̀ nǹkan tó kàn wá ṣẹlẹ̀ ni pé ó ti fall on us gradually, tó yẹ pé a ti become immune, resistant to the impact of gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So lágbára Ọlọ́run, Ọlọ́run nìkan náà lèèyàn máa consult lọ́tẹ̀ yìí, because mi lè kọ like I normally do. Mi ò rò pé mo lè consult science kó wá take wa out. Mi ò dẹ̀ rò pé mo lè consult àwọn politicians wa. Bẹ́ẹ̀ tí Ọlọ́run bá yí wọn nú, tó bá yí inú wọn padà, lágbára Ọlọ́run, ìmọ́lẹ̀ á tàn sí ilẹ̀ Yorùbá.
Àmín.
Lótú.
Sister MC, kí ni parting shot yín?
Parting shot mi ò ju wípé kí a múra, kí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa lèmi máa bẹ̀ kán jọ kán orílẹ̀-èdè tán wà yẹn ṣe, kán jẹ́ kí security wa kó jẹ́ nǹkan tá a lè tínú wa máa dùn lé lórí, kán dẹ̀ ṣe iná, because tá a bá ń sọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀, we will be talking about security, And we will be talking about light. Tí wa gọ́ọ̀mẹ̀ntì tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tuntun, torí tiwa ṣì ń bọ̀ lọ́nà lágbára Ọlọ́run. Gọ́ọ̀mẹ̀ntì tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá fẹ́ fi legacy tó dáa lẹ̀, kán tiẹ̀ mú kan nínú gbogbo yẹn, bó jẹ́ iná nìkan náà máa mú. At least tí iná bá stable, àwọn ibi corner corner tó ti ń pa àwọn èèyàn, tó ti ń mú àwọn èèyàn, àwọn èèyàn náà, àwọn èèyàn kan tí wọ́n lè dìde kínú wọn dùn, kán láwọn fẹ́ ṣe CCTV camera sọ́nà Ìbàdàn sí Èkó, wọ́n á mọ ibi tí àwọn olórí burúkú kan ti jáde tán fẹ́ kidnap. Tí ò bá ti síná nílùú, ìlú ò lè lọ sókè. Tíná bá wà, oúnjẹ tá à ń sọ yìí will be the thing of the past, because ẹni tó ń ṣe iṣẹ́ àgbẹ̀, tó ní owó díẹ̀ tó fi ṣe, tó dẹ̀ ní tòmátò, ní gbogbo nǹkan ó kó jáde, tíná bá wà, ó lè lọ ra deep freezer, kó máa keep àwọn nǹkan tó jẹ́ pé ó lè lọ sínú freezer, kó máa tà ní frozen. Tó kò ní sí pé bóyá àwọn kan ń jẹun, àwọn kan ò jẹun. So kán bá wa ṣe iná, kán dẹ̀ bá wa ṣe security, kán fi yòókù lẹ̀, kán wá wò pé bóyá a lágbára láti ṣiṣẹ́ tó kù. Àìní àìsí náà àti security òun ló ń fìyà jẹ ilẹ̀ yẹn. Kán jọ, nǹkan tẹ̀mí kàn máa sọ nìyẹn. Kí àwọn people wa náà, àwọn ọmọ wa, káwọn náà ṣe kó ṣe nǹkan tó dáa, kán kó báyìí pé owó scammer náà máa máa wá kiri, owó ritual kínní náà máa máa wá kiri. Kán wo àwọn tó ṣe gbogbo nǹkan burúkú yẹn lọ́jọ́ kìíní àná, kí ló gbẹ̀yìn wọn? Nǹkan tẹ́mi kàn máa bẹ̀ wọ́n lé lórí ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Bó tiẹ̀ jẹ́ pé ibi tó ṣe ó pọ̀ ju ire lọ, lára àwọn ire tí Buhari tó ṣe kó tó lọ ni wípé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan nísìnyí ní ìlú Nàìjíríà, wọ́n ní agbára láti ṣe iná instead of national grid. Wọ́n lè ní state grid wọ́n sìn, kó jẹ́ pé state law ló máa control ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ti railway, àwọn states wọ́n lè ṣe railway transport nísìn fún ara wọn láì jẹ́ pé bóyá federal government ní agbára ń bẹ̀. So nǹkan tẹ́ sọ ó wà lọ́nà. Mrs. Pópóọlá, ó kàn yín o, your final shout.
Ẹ ṣé gan ni. Dr. Oyefule àti Sister Yẹmisí, wọ́n ti sọ, mo dẹ̀ fara mọ́ gbogbo nǹkan tó sọ. Nǹkan kéékèèké tí èmi kàn fẹ́ fi kún ni pé èmi á ní ó bà ní kò bàjẹ́. Hope tí Dr. Oyefule sọ lẹ́ǹkan yẹn ni pé ó bà ní kò bàjẹ́. We can turn the tide round. We can turn it round. We are definitely in a dark place as a people, as a community. Ṣe rí nǹkan tó fà á ni pé a ti fi gbogbo ẹ̀ sílẹ̀ fún government. Àǹtí Sister Yẹmisí ń sọ̀rọ̀ pé kí government wa ṣe báyìí fún wa, kí government ṣe báyìí fún wa, nǹkan kan. And that is what I was saying earlier on, that we think somebody else is going to do it for us. Nobody else is going to do it for us. We have to do it. Every single Yoruba person has a responsibility. Ó lè tóbi, ó dẹ̀ lè kéré, doesn't have to be a huge. We don't have to have the same responsibility doing the same thing. But nǹkan kékeré táwa lè ṣe fún ara wa, we must take charge of those things and do them. A ti sọ lórí ìkànnì yìí náà rí nípa civic participation. It's very important. Why ta ṣe rò pé West ó ń gbòòrò, Africa ò gbòòrò? Because a ti abdicate responsibility wa. A ti sọ pé àwọn olórí wa, let them just carry on and do it. It's not done. They will never know what you want, what you need, because they are out of touch with people. They're in their own bubble. Call it Abuja bubble, call it Lagos bubble, call it Port Harcourt bubble, Rivers bubble, Sokoto bubble, Kaduna bubble. There are bubbles everywhere. But those bubbles cannot be penetrated by ordinary people.
So therefore, who is hearing them when they're crying? So civic participation is important. Wọ́n ní federal government fún state lówó, state kó sápò, ó kó sí bank account ẹ̀, kò pass it down. Wọ́n fi ránṣẹ́ ní o, wọ́n fi ránṣẹ́ ní to local government, but ó kó sápò, a máa fún wọn ní tọ́rọ́kọ́bọ̀ lórí ẹ̀, so that àwọn èèyàn tó wà ní abẹ́ wọn ò ní nǹkan kan. Àwọn èèyàn wá fẹ́ farm, ń bọ́ náà, ṣé cowries náà fẹ́ fi ṣe ni? They need finance, they need money. Àwọn èèyàn kan sọ lórí platform níbẹ̀ yẹn sìn, they need money, they need finance, they need the appropriate environment. Bí Àǹtí Sister Yemisi ṣe sọ pé kò sí iná, kò sí omi, kò sí mọ́tò, kò sí nǹkan kan, kò sí refrigeration, kò sí logistics infrastructure, kò sí nǹkan kan. So kí ni àǹfààní ìjọba is the question our people should be asking. And that responsibility falls on every single Yoruba person. Mo ń gbọ́ láàárọ̀ yìí ní one of the channels ní Nigeria pé for each individual person in Nigeria, they are paying 10 people, at least 10 officials, because of the level and tier of government and all of that. Tani mo wá equate ẹ̀ síbi tá a wà yìí, yàtọ̀ sí prime minister, yàtọ̀ sí minister of all the ministries and departments and all that, which then forms the cabinet. You now have your MP and you now have your councillors. That's it. That layer of government, that structure is so slim compared to Nigeria. Okay, we can't equate the population. But the fact of the matter is, what are they doing? Kí làwọn èèyàn yìí ń ṣe? This is where civic participation comes in. Ẹ béèrè question lọ́wọ́ wọn, what can you do for me to help me? I'm not asking for handout. Ẹ má wá bá mi every 4 years and give me handout. I need enabling environment. I need enabling environment to be able to go to farm safely without fear of being killed or kidnapped or whatever. And leave the rest for me. I'm capable, more than capable. Mo lọ́pọlọ, mo ní gbogbo ẹ̀ tọ́lọ́run fún mi. I can do it. So my parting shot to our people is, ẹ má fi dájọba yín. Ẹ béèrè question. Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin náà ní interest nínú nǹkan tó ń ṣẹlẹ̀, because ayé yín ni. Bó bá da, ayé yín ni. Bí ó bó dẹ̀ ṣòdì kejì ẹ̀, ayé yín náà ni. Kò sí king kan or prince kan on a white horse tó máa help yín. You have to do it yourself. A ti sùn tó. It's now time to wake up, smell the coffee, take, participate, and then drink it and enjoy it. Ẹ ṣé.
Ẹ ṣé gan ma, mo dúpẹ́. Ẹ wẹ́ abala ètò yìí ti àyè question and answer, I mean ti panelist, ibi ló dí òpin sí. Mo máa pe barrister kí wọ́n pe the next person tó máa ṣe question and answer fún wa. Wọ́n máa béèrè ìbéèrè lọ́wọ́ àwọn panelist wa, àwọn tó bá ní ìbéèrè. Ẹ bá ṣe máa ń sọ, kóníkálukú kan yọ ọwọ́ ẹ̀rọ wọn sókè so that wọ́n á lè pè wọ́n. Ẹ ṣé.
Thank you very much, Barrister Odumosu. Ẹ bóyá kèmí náà kọrin olóṣèlú. Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn. Èmi ló kàn. Ẹ jọ̀ọ́, ẹni tí ó bá ní ìbéèrè, ẹ nawọ́ sókè kẹ́ béèrè, torí a kì í ṣe rédíò a sọ̀rọ̀ má gbèsè ọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tí màmá wa sọ nísìn, àìsí níbẹ̀ là bá wọn dá sí. A dẹ̀ kì í fa orí lẹ́yìn olórí, wọn kì í ṣòro lé bàbá èèyàn lẹ́yìn èèyàn. Ẹ tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ó lẹ́nu níbẹ̀, ẹ lẹ́nu níbẹ̀. I've said it in the past. Yorùbá ò ní ká worship anybody, but nǹkan tó kọ́ wa ní pé ká ní ọ̀wọ̀, ọ̀wọ̀ náà ní ká ní. We should be honourable and respect the old and the young.
Ọlọ́run ò tí ì dá èèyàn bó ṣe dá wa láwòrán rẹ̀ kó ní Ọlọ́run tí òun fẹ́ kẹ́ máa sìn lélẹ̀. Anything that concerns every one of us, alẹ́nu níbẹ̀. Without us, there is no them. We are, they are because we are. So ọ̀rẹ́ níjọ́ tí wèrè bá ti lè jí, tó bá ti lè bèrè pé níbo lòun wà, ara ẹ ti yá ni o. So we need to educate our people, massive awareness. Ẹnìkan kò lè dá ṣe, wọ́n ní igi kan ń dágbó ṣe, gbogbo wa lájọ máa ṣe, igba ọwọ́ alájọṣe. Wọ́n dẹ̀ ní kárìnkápọ̀ yíyẹ ló ń yẹ ni, a fẹ́ kó yẹ wá ńlẹ̀ Yorùbá. Wọ́n ní ọ̀pọ̀ gìrì ẹsẹ̀ olóyẹ̀nà. And fún àwọn ọmọ wa àbí àwọn àbúrò wa tó yẹ pé bóyá wọn ò gbóko báwa ṣe gbóko, ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé footpath táwọn yẹn bá ti ń rìn for a long time, kò ní ìdí pé kán ṣan, ó máa clear. You enter the jungle, you see it pé this is a footpath, this is where it leads to. So ọ̀pọ̀ gìrì ẹsẹ̀ òun ló ń yẹ ọ̀nà. We all can do it, we all need to do it. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ní ìbéèrè lórí nǹkan tá a ti tí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n jíròrò lé lórí lẹ́nìí, ẹ jọ̀ọ́, ẹ nawọ́ sókè. Ìṣẹ́jú kan kẹ́ lè fi béèrè ìbéèrè méjì. Tẹ́ bá ní méjì, ẹ papọ̀, á lè gbé síwájú àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n á dá àwọn ẹ. Please. Mo fi àsìkò yìí, mo fi kí màmá wa, Ambassador Tokunbo Lijadu, fún ìkan nínú àwọn ẹbí wọn tí wọ́n jẹ́ Ọlọ́run nípè. Ọlọ́run á lọ́rẹ̀ ẹ̀mí wọn, á dẹ̀ tu gbogbo ẹbí, ará àti ọ̀rẹ́ wọn, á tù wọ́n nínú. Ọlọ́run á jẹ́ kọjọ́ kó jìnnà síra wọn. Take heart. Ìgbésẹ̀ tí gbogbo wa máa jẹ orò ìdílé wa ni, and at the right time we will answer the clarion call. With you in the spirit, and the God of peace would comfort every one of your family in the mighty name of Eledumare. Thank you. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni, please, if you have question. Ẹ jọ̀ọ́. Tí ò bá sí ẹnikẹ́ni tó ní ìbéèrè, a máa fi àdàgbà ètò yìí, a máa fi rọ̀ ni o. So ṣé ẹnikẹ́ni ní nǹkan tẹ́ fún ìbéèrè? Ẹ lè nawọ́ ẹ̀rọ, ọwọ́ ẹ̀rọ yín, ẹ nà sókè. Ẹ jọ̀ọ́, ẹ nawọ́ ẹ̀rọ sókè. Àwọn ọ̀jọ̀gbọ́n dúró, wọ́n fẹ́ dá yín lóhùn o. Ẹ má tijú o. Please don't let your eyes push you. Ẹ má kó jẹ yín tì yín o. Ẹ ó dà yín pé kò sí ẹni tó ní ìbéèrè. Àbí ó dà yín pé mo ṣe sámúlẹ̀ tí mo nǹkan tó ń bà wọ́n lẹ́rù báyìí o, pé táwọn bá béèrè pẹ̀lú jíngí tẹ gbé sójú yìí. Wọ́n wò pé bí ìgbà tí primary school student ń béèrè question tí professor fẹ́ dá àwọn ẹni, wọ́n ti wò pé, "Ah, don't go there."
Wọ́n má bẹ̀rù kò
Kọ́ má bẹ̀rù.
Tí n bá yọ dígí yẹn gan ló máa bà wọ́n lẹ́rù.
Wọ́n ló máa bà wọ́n lẹ́rù. Àìrọ̀ wọ́n mọ̀ pé ojú yín fanimorous, wọ́n mọ̀ yẹn. Ẹ́ so kò sí ẹnikẹ́ni tó béèrè question pé.
Ó ní very bad bloodshot sí ojú mi, yóò pọ́n burúkú burúkú ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, tẹ̀síwá. Ẹ jẹ́ ká kọrin orílẹ̀-èdè wa. Before ká tó kọrin orílẹ̀-èdè yẹn, àmọ́ bóyá màmá wa Sandra Pópóọlá Òbí, ẹ lè bá wa ṣe vote of thanks to everybody, àwọn tó ń wò wá nísìnyí, àwọn tó ń wò wá lórí YouTube. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ everybody. Thank you.
Yeah, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. Dr. Oyefule, Sister Yemisi, thank you so much. Tá à ń pè yín tẹ́ ẹ̀ dẹ̀ ń jẹ́ wa.
Ẹ ṣé mà.
Our accountant, Mr. Kolade Thomas, ẹ ṣé gan ni. The two barristers, and our princess, Atayiro. Sister Bimbola Marquis, good to see you. Been a long time. Ẹ ṣé gan ni. Àti everybody tó wà on this platform, àtàwọn tí wọ́n ti ń engage wa in conversation in the chat. Thank you so much. Àwọn tó lè make ẹ̀ lénìí, but tó máa wò later.
We thank you for joining us lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ má gbàgbé o pé 3 o'clock la máa ń bẹ̀rẹ̀ on Saturdays. Please join us. And I want to wish every one of us a happy new year, a happy 2024. Ọdún á yabo o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa pátápátá, tẹbítẹbí, taratara. Ọdún tuntun, ọdún ayọ̀ ni. Kò ní sí ìbànújẹ́ fún èèyàn kankan nínú wa, ní wá ẹnikẹ́ni tì nínú wa.
Àṣẹ.
Gbogbo nǹkan tá a bá fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè.
Àṣẹ.
Òkè òkè la máa máa rè, àní rèsàlẹ̀.
Àṣẹ.
And bá ṣe ń wo Yorùbá Nation lọ́ọ̀kan báyìí, ó máa dé, ó máa dé, a máa súnmọ́ ní 2024 bá ti ṣe súnmọ́ ní 2023, torí ibì kan láti bẹ̀rẹ̀. A dẹ̀ ń súnmọ́ díẹ̀ díẹ̀ díẹ̀, àmọ́jọ́ àmọ́gbà, ṣùgbọ́n a mọ̀ pé a ti ṣe sẹ́yìn, a dẹ̀ tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run ní 2024. And ojú wa ló máa ṣe, kò ní ṣe ẹ̀yìn wa.
Àṣẹ o.
Gbogbo wa la máa jẹ́ ń bẹ̀, àtàwọn ọmọ wa, àtàwọn ọmọ tó àti ìbí, àwọn náà máa jẹ́ ń bẹ̀.
Àṣẹ.
Yorùbá ò ní parun.
Àṣẹ.
Yorùbá ò ní parun lágbára Èdùmàrè.
Àṣẹ.
Yorùbá ò ní parun. Gbogbo àgbáyé ló máa gbọ́rọ̀ wa.
Àmín, àṣẹ o.
The good things tá a máa ṣe and yet to do, gbogbo ẹ̀ lẹ́yìn àwọn èèyàn máa gbọ́. And they would, àwọn èèyàn á kan sára sí wa pé àwọn ẹ̀yà kan lélẹ̀ tí wọ́n protect ara wọn, tí wọ́n protect ẹ̀yà wọn, tí ẹ̀yà wa ò kú, ẹ̀yà wa ò dẹ̀ ní kú.
Àṣẹ o.
Ilẹ̀ ìlérí náà, gbogbo wa la máa débẹ̀ pátápátá.
Àmín, àṣẹ.
Láyọ̀ àtàlàáfíà, kò ní sí àrùn, kò ní sí ikú tó máa mú kankan nu wa. Ẹ ṣé gan ni o, ẹ kú àdúrótì throughout 2023.
Àṣẹ o.
Ẹ ṣé gan ni. We appreciate you all and we wish you all the very best in 2024. And being the last one for 2023, I think it's worth patting ourselves on the back for doing a great job, for continuing the light, because that candle, that light, Dr. Oyefule sọ̀rọ̀ pé we're in a dark place. We might be in a dark place, but there's going to be a light.
Amen.
This light, this candle of light tá a shine yìí, ó máa gbòòrò nílẹ̀ Yorùbá lágbára Ọlọ́run, ó máa gbòòrò lórílẹ̀‐èdè ayé yìí pàápàá náà tá a wà yìí.
Amen. Amen. Amen.
A ní dárí light náà, gbogbo àgbáyé ló máa rí lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè.
Amen. Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, thank you.
Àṣẹ.
God bless.
Àṣẹ o. Àṣẹ o.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.